لا قبة ترجى ولا وثن ولا قبر له سبب من الأسباب، قبر له سبب من الأسباب.
بسم الله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Olúwa wa, atọrọ ìkẹ́ atọrọ ìgẹ̀ fún aṣáájú wa Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni ètò yín, ètò wa Flag Bearers of Sunnah, tí ó ti ń dé sí ojú wòran yín láti bí oṣù mélòó kan. Abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kí ó bá wa san gbogbo àwọn elétò náà ní ẹ̀san olóore. Ètò tòní ó jẹ́ àkànṣe ètò. Ẹ rí i pé láìpẹ́ jọjọ Ọlọ́run kádàrá pé alúzì kan náà àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣe ìgbìyànjú púpọ̀ lórí sunnah Nabi sallallahu alayhi wa sallam, Sheikh Luqman bin Salih Abu Sufyan Al-Ma'i. Abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kí ó dákun kó bá wa ṣe àforíjì fún wọn. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó bá wa gbà wọn ní ẹrú. Lónìí a wà pẹ̀lú àwọn méjì tó jẹ́ sáǹkò nínú àwọn tí Allah subhanahu wa ta'ala tí ó lò pé wọ́n jọ ṣe, tí Ọlọ́run bá dẹ̀ rí pé tí Ọlọ́run bá jẹ́ kí ó jẹ́ pé ìbáṣepọ̀ wọn ó jẹ́ ìbáṣepọ̀ tó lóore dáadáa. Àwọn tá a lè sọ wípé wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ wọn. Wọ́n wá máa bá wa sọ nípa ẹni tí ó jẹ́ olóògbé, báwo gan ni wọ́n ṣe rin àwọn ìrìn àjò ìmọ̀ ẹ̀sìn, báwo náà ṣe gbé ayé àti báwo gan ni wọ́n ṣe pàdé títí títí tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala fi kádàrà wípé títàn dé. Mo láyọ̀ láǹfààní láti sọ fún yín pé mo wà lónìí pẹ̀lú Sheikh Sharif Ibn Suraqa Abdul Mikdam Sha'iru Salafiyin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ní apá ọ̀tún mi mo wà pẹ̀lú Sheikh Ahmed Abdulwahab Ajilete. Bàbá sálámà sí àwọn aráalé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ohun wọn náà ni ẹ ti gbọ́ yìí. Àwọn ní Ọlọ́run bá kádàrá pé nígbà tí wọ́n ń lọ sí Abu Sufyan, tí wọ́n lọ sọ́dọ̀ wọn ní Ọlọ́run bá kádàrá pé títàn dé. Bá ṣe mọ̀, a lè kọ́dà ó ti gba wájú gbogbo wa. Abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kó ṣe gbogbo wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Sheikh Ahmed Abdulwahab Ajilete. Ta ni Abu Sufyan àti pé báwo gan ni wọ́n ṣe jẹ́ sí? Bismillah.
Alhamdulillahi wa sallallahu wa sallam ala rasulillah wa ba'd. Adúpẹ́ fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
A ń bẹ kó bá ṣe kí àti gẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. A kí gbogbo ọmọ ya wa tí wọ́n jẹ́ agbátẹrù ètò yẹn mẹ́lọ́n balẹ̀ kí ọlákóbá ní gbáǹjọ sí ní ọwọ́ yín. Abu Sufyan rahimahullahu ta'ala, wọ́n jẹ́ ẹnìkan tí ó lójú kòkòrò mímọ̀. Wọ́n jẹ́ ẹni tó jẹ́ sí pé kò síbi tí wọ́n lè lọ tó bá ti ní ṣe pẹ̀lú ìmọ̀. Bákan náà kò sẹ́ni tí wọ́n lè bá ṣe tó bá ti jẹ́ bí kí a pèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba. Mo rántí pé ní ọdún tá a kọ́kọ́ mara, that was 2019.
2019.
Bẹ́ẹ̀ ni, so kò sí tí ó gbé wọn dọ́dọ̀ mi ju pé wọ́n gbọ́ pé ọmọ ìyá kan ti wà lẹ́pẹ́ bí báyìí tó sì jẹ́ akẹ́kọ̀ọ́ mímọ̀. Bẹ́ẹ̀ ni, Ẹ̀pẹ́ láti mara. Àwọn àti Sheikh Abdul Miqdam, àwọn náà ni wọ́n jọ wá sí ọ̀dọ̀ wa lọ́dún náà. So tẹ́lẹ̀ bá ń túmọ̀ sí nǹkan kan, yóò máa túmọ̀ sí pé wọ́n jẹ́ni tó nífẹ̀ẹ́ mà, wọ́n dẹ̀ jẹ́ni tó nífẹ̀ẹ́ àwọn tí wọ́n bá ń mójútó ẹ̀sìn Ọlọ́run Ọba. Eléyìí ni tá a fi mọ̀ wọ́n. Nínú tí mo tún mọ̀ nípa Abu Sufyan, òun náà ni pé kò sí tí àfọ́ ò lè ná lórí ká ṣe dáwà sójú ọ̀nà Ọlọ́run Ọba. Kò dẹ̀ sí àsìkò wọn tí wọn ò lè ná sí. Kò síjọ́ tí ẹ lè pe àfá àfi tí nǹkan náà bá lé tí wọ́n ọgbọ́n dá sí pé ká wá deliver election bí kan táfò ní lọ. Gbogbo bí ó bá ti lè wù kí bẹ́ẹ̀ náà kó jìnnà sí. Eléyìí jẹ́ ráńpẹ́ nínú nǹkan tí mo mọ̀ nípa Abu Sufyan.
Kì í ṣe pé nǹkan ayé àbí nǹkan kan lọ́lọ́run bá lò pé bóyá ó pa yín pọ̀, pé tọ́lọ́run ọba yìí nìkan náà ni.
Nínú tí ó dá wa lójú gẹ́gẹ́ bí n ta mọ̀ nípa àfá, òun ni pé ẹni tó yẹ káwọn èèyàn gbé jókòó, káwọn èèyàn máa kọ́ṣe wọn ni pé bówo lẹ ṣe ń navigate láàárín àwọn nǹkan báyìí. Nínú tí ó jẹ́ ìyàlẹ́nu fún wa ni pé lẹ́yìn ikú wọn, Ọlọ́run bá ní kẹ́ wọn, àwọn tí wọ́n fa sábàbí ìnira fún wọn gan, oníkálukú kan padà jáde Tó ní kálukú ń sọ dáadáa ń pa wọn, tó jẹ́ pé lójú ẹ̀mí wọn nínú àwọn tí wọ́n gbógun ti àfá. So àfọ́ ò bẹ́ẹ̀ nìkankan da nǹkan ayé kan pọ̀. Kódà gan nínú tí àfọ́ ò kí ń fẹ́ ká máa sọ, àwa gan la tún máa ń sọ fáfà pé aṣọ eléyìí tẹ́ wọ̀ yìí, ẹ dọ́gbọ́n sí díẹ̀. Aṣọ eléyìí tẹ́ wọ̀ yìí, ẹ dọ́gbọ́n sí, fìlà eléyìí tẹ́ wọ̀ yìí, ẹ má wọ̀ mọ́. So àfọ́ ò ka nǹkan bẹ́ẹ̀ kún. Ní tó kàn fá òní kan wọ library yín, kan ka tírà, kan padà sílé wọn, kan ṣe lecture. So nígbà gangan èmi mo tún máa ń sọ fún wọn pé àwọn àsìkò tẹ́ ẹ fi ń wà online yìí ti ń pọ̀ jù, ẹ yọ díẹ̀ ńbẹ̀ kẹ́ ẹ fi sinmi. Kàkà táfọwọ́ fi sinmi, àfọwọ́ tún fi kún un. Abẹ́lẹ́ balẹ̀ kí ọlá kí ó gbàǹjọ sí ọwọ́.
Àmín. Ẹ jẹ́ kí n padà sí ọ̀dọ̀ Sheikh Abdul Miqdam, kọ́lọ́run bá ṣe dáadáa fún yín. Àwọn ti sọ nípa Abu Sufyan, kí ni nǹkan tẹ́ ẹ lè sọ nípa wọn pé báwo gan-an lẹ ṣe bẹ̀rẹ̀ sí ní pàdé àti pé kí ló pa yín pọ̀?
نعم، أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله الرحمن الرحيم. الحمد لله وحده والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. Naam, a dúpẹ́ fún Ọlọ́run bá Allah, àwa tọrọ àlékún kí àti ìgẹ̀ fún ṣẹlá Muhammad sallallahu alayhi wa sallam, wá kí ẹ̀yin ọmọ ìyá tí ẹ̀ ń gbéṣẹ́ ńlá ribiribi tẹ́ gbé dání kálá kó bá wa wà pẹ̀lú kó má kún ní apá. Naam, Sheikh Luqman ibn Salih Abu Sufyan Al-Alma'i alayhi rahmatullahi, mo mọ̀ wọ́n ní ọdún 2016 nípasẹ̀ ìkan náà ọmọ kí ó wà, ọmọ kí ó wà yà ń pè ní Mazid. So òun ló wá sẹ́pẹ̀ bí a wá ṣe exam bí kankan ló wá láǹfààní láti kírun ní ọ̀dọ̀ Abu Sufyan jọ ìjọjọ́ jùmọ̀. Ó ti kò rí mọ́ṣáláṣí tó máa tẹ́ lọ́rùn, òun sún náà ni ló wá jíjẹ́ kan ṣáà, ó ṣáà gbóhùn ń kírun bí kan bó ṣe lè àsíbẹ̀ nìyẹn. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi, ó wá kírun. Nígbà tó wá gbọ́ sámán Abu Sufyan tó pé Ẹ̀pẹ́ generally ń gbogbo yẹn Sàràfíà ò tí àwọn tí a rí pé wọ́n wà ń bẹ̀ tí wọ́n dominate, àwọn TMC, MSS, àwọn yẹn ń gbìyànjú, ṣùgbọ́n pé bí a dá Sàràfíà kò sí rárá. So ẹni ẹ̀ wá ń gbọ́ gbà lẹ́gbẹ̀ẹ́ yìí kò gbọ́ rí. Pàtó wá padà sí Ìjẹ̀bú-Òde, ó lọ kí wọn, kò mọ̀ ọ́ rí, ọkàn wọn ṣàjà kíra wọn, exchange pleasantry. Gbà tó wá padà sí Ìjẹ̀bú-Òde, wá bá ń gbà pé Sheikh, mo rí kankan lẹ́pẹ́ o, pé mo rí Sheikh kan, orúkọ wọn jẹ́ báyìí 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 báyìí. Àwọn fi pé ó yẹ kẹ́ súnmọ́ wọn tó yà fáyín good gan, but àwọn rí pé àwọn nìkan mo ṣe ń wọ ẹ̀, wọ́n dàbọ̀ àwọn nìkan ló ń dá ṣe súnmọ́ yẹn. Wọ́n ní ok, mo ti gbọ́ mi tẹ̀ ká kún, but ìta tó sọ fún mi bí oṣù mélòó kan, bí oṣù méjì mẹ́ta, mo wá lọ bẹ̀ láti mo rí Sheikh, mo bá wọn ní madrasa pẹ̀lú ìkan nínú àwọn àgbà ọmọ kíw tó yẹ pé ẹni náà jẹ́ ọmọ kíw fún àáfàá táwọn lọ nọ́ọ̀bà ní ìlú Ẹ̀pẹ́, tó pé kì í ṣe ọmọ Ẹ̀pẹ́ ní ọmọ Ìlọrin. So ìkan nínú àwọn ọmọ kíw dádì wọn tó tẹ̀dú sẹ́pẹ̀, tó ní Markaz, àmọ̀ sí Markaz Tanzil, òun ló kú tí sheikh wọn àti bàbá wọn tó tún jẹ́ sheikh wọn, wọ́n wá gbé wọn láti Ìlọrin pé kan wá àwọn kí mọ́ṣáláṣí kí lè kí wọ́n bá pa àwọn pé kan lọ jókòó síbẹ̀. So ìkan nínú ọmọ kéwú fún àáfàá tó kú yẹn, tó wọn tó wá tó jẹ́ ọmọ kéwú fún Sheikh Alakh Abdulhafiz. So mo bá wọn pẹ̀lú sheikh pẹ̀lú àwọn ọmọ, mo dẹ̀ kí wọn àjà sọ̀rọ̀. Kódà ń jọ́nà lọ́hùn mi mọ̀ pé ibùdó ní fẹ́ lọ bá ebi mo kọ́ tọwọ́ fín, mo fa táhà pẹ̀lú lugha arabiyya, ṣùgbọ́n mo padà kábàámọ̀ pé ta ló ní kí n tọwọ́ fín. So bá ṣe mọ́ra nìyẹn. So ìyẹn jẹ́ ó jẹ́ 2016 bí ẹ ti ń sìn. So ìyẹn ni bá ṣe mọ́ra nìyẹn.
Tó pẹ̀lú àwọn ìrìn àjò yìí, báwo gan ni, bóyá kí n padà sí apá ọ̀tún mi, báwo gan ni wọ́n ṣe ń gbé ìgbésí ayé wọn, at least látìgbà tí ẹ ti mọ̀ wọ́n pé nǹkan tẹ́ lè tọ́ka sí, tẹ́ lè sọ nípa wọn ni pé tí wọ́n bá ní kí n sọ nípa yẹn pé báyìí lẹ́yìn ṣe rí, kí lẹ lè sọ nípa wọn?
Alhamdulillah, ní abala bíi máa fẹ́ dáhùn béèrè náà lọ́nà méjì, èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn àti èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé lójoojúmọ́ mi ènìyàn. Èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn, eléyìí ló gba àsìkò tó pọ̀ jù nínú àsìkò tí Abu Sufyan tí wọ́n máa ń lò láàrin pé wọ́n fẹ́ kọ nǹkan. Àfáà sì jẹ́ ẹni tó jẹ́ sí pé ó kéré lójúmọ́ kan kán mọ́ ní nǹkan tí wọ́n kọ, tí yóò bá jẹ́ orin yóò jẹ́ náfúrò. So Ọlọ́run fi yẹn ràn wọ́n lọ́rùn. So lẹ́yìn ni wọ́n wọ kíláàsì, wọ́n ké, wọ́n kọ́ àwọn ọmọ. Lẹ́yìn rẹ̀ náà wọ́n tún ṣe fídíò tí wọ́n ṣe lecture lálẹ́ àbí kí wọ́n ṣe tí wọ́n jàǹfààní fáwọn àlùmọ́. So bá fà ṣe ń lọ àsìkò wọn nìyẹn. Àfóòdẹ̀ ń ṣẹni tí máa ń lọ máa ń bọ̀, àfi tó bá jẹ́ àyè tí ó jẹ́bi tí wọ́n ti fẹ́ ná mímọ̀, bóyá wọ́n pè wọ́n sí lecture ni o, bí wọ́n pè wọ́n sí muhadara ni o, àbí wọ́n pè wọ́n sí madrasa kan ni o, àbáwọn tí wọ́n ń kọ́ online. Bá fà ṣe lògbèsí ayé wọn ni. Bákan náà tí mo mọ̀ nípa àfá níbi ọ̀rọ̀ ẹ̀sìn pé àfá ábìdù ni wọ́n.
Àfáà máa ń jọ́sìn gan fọlọ́run ọba. Àfáà rẹ̀ jẹ́ tí jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà àfikàrò kì í dá lẹ́nu wọn, kọ́lọ́n kó bá ní kẹ́ wọn. Àwa ní tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé, Ọlọ́run ṣàánú àfáà débi pé nígboro Ẹ̀pẹ́ tí a jọ ń gbé yẹn, ẹni tó bá jẹ́ oníjẹkújẹ, Ìsìláàmù gangan ò lè rọrùn fún láti ṣe ká máa ti sọ súnnà sàlàfíyà. Òun ni pé ẹni tó bá jẹ́ oníjẹkújẹ, wọ́n máa tì káàkiri ni. Torí pé ìlú Ẹ̀pẹ́ jẹ́ ìlú tó jẹ́ sí pé kéwú ò kọ́kọ́ nítumọ̀ ńbẹ̀, ẹ̀sìn gangan náà ò jámọ́ nǹkan kan. Ẹ̀pẹ́ lẹ̀ ti rí mùsùlùmí tẹ́ẹ̀jọ kírun, ọjọ́ kejì ẹ̀ bá ń church, ìjọ tó máa tún gbé orò ẹ̀ bá ń bẹ̀. So bẹ́ẹ̀ pẹ́ ṣe rí nìyẹn.
3 in 1 ni.
Bẹ́ẹ̀ ni. So ẹni tó bá ti wá ń gbà nǹkan jẹ lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ báyìí, kò sí bó ti fẹ́ bá wọn sọ̀rọ̀ tí wọ́n gbọ́. So Ọlọ́run fún àfáà ní dúdú dídí yẹn láti gbà tán ti dẹ́pẹ̀, débi pé àwọn tí wọ́n ń bá wọn ṣe gan síwájú àwa, oníkálukú náà mọ̀ pé ẹni yìí ń bá wa ṣe gẹ́gẹ́ bí àfáà sọmọ kí òní, kì í ṣe pé wọléwọ̀de pé fún mi ní ìrẹsì, wọléwọ̀de fún mi ní tí rẹ̀ kò sí nílé. In tó wá ní ṣe pẹ̀lú àwa náà láti gbà tá a ti ń jọ ń ṣe, àfáà jẹ́ aláṣàjẹ gan. Àfáà jẹ́ aláṣàjẹ. Àwa tá a jọ jẹ́ wọléwọ̀de wa yìí, mò ń sọ ilé ìkọlọ̀ kó bá ní gbàǹjọ sí fáfá lé ní díjọ́ táfà fi lọ, àfọwọ́pò wá ń jọ kan wípé kò sí ìrẹsì nílé wọn. A sì súnmọ́ra gan, tán bá la súnmọ́ra súnmọ́ra gan, débi pé ọmọ èèyàn gbogbo wa, ìgbà míì gan tí èèyàn bá ṣiṣẹ́ oṣù, sálárì lè pẹ́ wọlé, kéèyàn wá wò pé "Ah, owó tí mo fẹ́ fi ránjẹ ńlé ò sí o, ẹ jẹ́ n ya lọ́wọ́." Irú nǹkan bẹ́ẹ̀ ò dá wa tàfà pọ̀, ìwọ̀n mẹlòmíì ò kò dọ́dọ̀ tèmi. So eléyìí jẹ́ nǹkan tí èmi gan máa ń fi àwọn, ó jẹ́ sábàbí tí mo máa ń fi àfáà kọ ṣe àwòkọ́ṣe pé bó o ní ẹni yìí ti ń ṣe nǹkan yìí, kì í ṣe ẹni tó ní, ṣùgbọ́n ó jẹ́ ẹni tí ó láṣàjẹ́ gan. Ọlọ́run wá ló nǹkan yìí, ó ló ń sábàbí tọ́lọ́run fi gba ìgbìyànjú wọn ní àwùjọ Ẹ̀pẹ́. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ó fẹ́ kéré láfa àgbà kan lẹ́pẹ́ lónìí tí wọ́n jọmọ Ẹ̀pẹ́, tóun gangan ò bá ti ké ó níwájú àfa, ọmọ rẹ̀ ó ké níwájú àfa. Tọmọ rẹ̀ ò bá ké ó ń bẹ̀, yóò ní ẹni tó ti tọ́ka sí Nínú ẹbí pé ẹ mú ọmọ yín lọ sí bíbáyìí.
nínú ẹbí.
Wọ́n sì mọ owó èèyàn táfà jẹ́. Àfa sì jẹ́ pé wọ́n kì í compromise òdodo. Àfọ kì í compromise òdodo. Ó bá ṣe rí làfọ ò ṣe sọ. Kódà gan láàrin wa, bàbá jọ jòkó ń gbà mí, èmi ń sọ fáwọn èèyàn tí wọ́n máa ń lérò bóyá à ń bára wa ṣe bóyá pẹ̀lú fẹ̀nu láà aláwọn mọ̀sáìlú tó pọ̀ tá a jọ gbà lọ́wọ́ ara wa, tó jẹ́ sí pé èmi sì ni mo máa ń ṣẹ̀fẹ̀ gan, màá tún máa fà pé ẹ̀ ní lọ lélẹ̀ ní tí ẹ bá sọ ohun tí ó ń bẹnu àfáwà ní ẹ fún mi lọ́jọ́ 2, ẹ fún mi lọ́jọ́ 3. Nígbà tí wọ́n bá fi dé lẹ́yìn ọjọ́ yẹn ni ẹ̀yin gangan máa wà convince.
Wọ́n ti kó nǹkan bá mú dé.
So nínú tó tún wá máa ń yà mí lẹ́nu lẹ́nu àfáà ni pé irú àwọn ṣe yìí, Ọlọ́run ó yẹ sárọ̀ màíṣà fún oníkálukú lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. So nínú tí mo máa ń jowú lára àfáà ni pé ní ibi táyé dé lónìí, kéèyàn lázàmọ̀ PDF láti máa fi katira, ìgbìyànjú tó tóbi ni. Yàtọ̀ sí pé èèyàn ń wo lórí fóònù, àfọwọ́ tún download ẹ̀, wọ́n tún dì í ní tíra níbi tí ayé dé lónìí. So nígbà tá a jọ mọ́ra, ó jásìkò tí fìtínà pọ̀ láàrin àwọn alùsùnà. So ìgbà tá a mọ́ra yẹn, a jọ sọ àwọn ọ̀rọ̀. So mo lè jẹ́ kọ́mọ̀ ìka masáìlú bá masáìlú bá bí mi ṣe rí afáláwọn náà ní mushkila pẹ̀lú ẹ̀, pẹ̀lú pé wọn ò gbá bẹ́ẹ̀. So ìgbà táfà máa fi padà wá lẹ́yìn bí abẹ́ ọjọ́ mélòó tá a ti pàdé, àfà kó àwọn tíra wa, àwọn míì PDF, míì lórí fóònù, àdẹ̀jọ jòkó, àdẹ̀jọ wò ó. So oníkálukú bára rẹ̀ ṣe, bára wọn ṣe pẹ̀lú ìfẹ́ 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 tọ́lọ́run ọba, débi pé ẹnìkan ojú tí yóò gbàgbọ́ lẹ̀ fún ẹnìkan tó wí pé ó jọ rẹ̀, oníkálukú gbà tó mú dání, oníkálukú sì máa bá títí ẹ lọ. So ohun tí mo mọ̀ nípa àfáà ní abala bẹ́ẹ̀ ni, wallahu a'lam.
Jazakumullah khairan. Ọlọ́run bá san ilẹ̀ san lórí. Ọlọ́run kó dákun kó bá ṣe àforíjì fún wọn náà.
Àmín.
Tí a bá wo àwùjọ dáwà ní Ẹ̀pẹ́, bí wọ́n ṣe sọ, 3 in 1 ní níbòmíì. Ẹlòmíì yóò lọ mọ́ṣáláṣí lónìí, yóò tún lọ ṣọ́ọ̀ṣì lọ́la. Tán bá tún láwọn eléégún, àwọn olóròdé, yóò tún ní ẹ̀tún jẹ́ àjọ máa lọ bẹ̀. Tí ó jẹ́ pé àwọn nǹkan tá a mọ̀ nílẹ̀ ní àwọn ibì kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó jẹ́ ní tó bà nínú jẹ́ ni. Ní pẹ̀lú àwọn nǹkan tá a rí yìí, kí ni àwọn ìgbìyànjú tẹ́rí pé Sheikh ṣe kó tó wá tó di pé àtìtàn dé? Kí ni àwọn ìgbìyànjú wọn gan lórí dáwà nílùú Ẹ̀pẹ́?
Alhamdulillah, jazakumullahu kulla khairin. Naam, kẹ́mi sọ fún yín pé 2016 la mọ́ra. So tí mo dẹ̀ ti kán lù wọ́n, tí mo ti pé ibùdó lélẹ́yìí o, èèyàn ti máa ń ráwọn èèyàn tipẹ́tipẹ́, èèyàn ti ń bá àwọn èèyàn lò tipẹ́tipẹ́, láwọn tó ń jẹ́ àgbàlagbà, láwọn tó jọ̀dọ̀, tó dẹ̀ jẹ́ pé ó ń gbìyànjú ni wọ́n. Ṣùgbọ́n ti Sheikh Luqman Ibn Salih Abu Sufyan Al-Almai, ó kọjá bẹ́ẹ̀. Àwọn méjì ni wọ́n máa ń ṣe mọ́ lára wọn.
Tí wọ́n jẹ́ mọ̀ọ́sùwáìn. Ẹnì àkọ́kọ́ tí mo kọ́ tí wọ́n kọ́ ná láì yẹn jáàbù nígbà tó lọ́nà pé ká máa gbọ́ tí wọ́n bá sọ̀rọ̀ pẹ̀lú sunna sàlàfíà, òun náà ni Sheikh Al-Fadil Al-Ustadh Amubiyaya Sulaiman ibn Muhammad Hawal Amubiyaya. Pé mo kọ́ fẹ́ ṣe ìmọ̀ lára èèyàn pa ọ̀rọ̀ pé ìmọ̀ ẹ̀sìn gbogbo àwọn ní àkọ́kọ́. Ẹnì kejì ni màá tún ṣe ìmọ̀ lára òun náà ni Sheikh Lukman Abu Sufyan alimọ̀ rahimahullah ta'ala. Náà gbàtà mọ́ra tí mo lọ rí ibi tí wọ́n hara ara wọn mọ́, ibi tí wọ́n kọ́kọ́ ń gbé, tó pé ìgbà tí ilé kí ó tí mo sọ pé wọ́n wá mójútó yẹn. So ó ti ní tọ́ wà àfa tó jẹ́ àfa yẹn nípìnlẹ̀, mo mọ̀ wọn anájọṣepọ̀ kó tó di pé mo gbọ́ pé àfa yẹn kú. Mi mọ̀ pé ẹni tó máa tún wá lórí àfa yẹn àti máa tún jọ jẹ́ ẹni tájọ máa ṣe. So nígbà tí mo ó kú díẹ̀ kí n dọ́dọ̀ wọn, ilé tó ń gbé kò pẹ́ tí mo dọ́dọ̀ wọn, òun náà ni wọ́n padà evacuate ibẹ̀ yẹn. Kódà níbẹ̀ yẹn àfa wọn lè tọ́lẹ̀ tibẹ̀, kódà wọ́n ń jẹun gidi, àwọn oúnjẹ kékeré tó ní tẹ́kọ̀ máa yàgbẹ́ ni mo bá yẹn. So ìgbà tí máa kò pẹ́ tí mo mọ̀ wọ́n náà ni wọ́n pa mọ́ṣáláṣí tí wọ́n padà kọ́, tó jẹ́ pé òun náà ló tún staff as fusul derosiya, òun náà níbi àwọn tí kéjúmọ́ àti yàrá kan àti ibì kan. So nígbà tí mo dé, mo rí kòkò sí activity kankan yàtọ̀ sí pé wọ́n kọ́ mọ́ ń kéwú, wọ́n dẹ̀ ń kéjúmọ́. Ah, nígbà yẹn kẹ̀rí wọ́n lázàmà Sahih Bukhari, wọ́n ṣiṣẹ́ tó pọ̀ gan, tíṣẹ́ tó pọ̀ gan. Mo rò pé ah, ṣé máa jókòó tó pọ̀ mọ́ ìpẹ́lẹ̀ mi? Èmi ò gbé lẹ́pẹ̀, Ìjẹ̀bú Òde lèmi ti ṣe ìgbésí ayé mi, gbogbo ìgbésí ayé mi Ìjẹ̀bú Òde mo ti ń ṣe. Ìbẹ̀rẹ̀ ni ibi tí wọ́n bá ní kí wọ́n wà ní wọ́n wà. Al-insan min haythu yujad la min haythu yulad wa min haythu yathbutu la min haythu yanbut. So ibi tẹ́mi wà tó mo pé tọ́lọ́ ni pé ká máa ṣe díẹ̀ díẹ̀ nìyẹn. So kò rọrùn fún mi kí ni mo fẹ́ wá sí Ẹ̀pẹ́ lásìkò yẹn. Mo rò pé ah, iṣẹ́ tèmi ò lè ṣe, ṣé Ẹ̀pẹ́ àwọn tó pé kò sí ìmọ́lẹ̀ tó jẹ́ ti sàlàfíà, wọn kọ́ àwọn èèyàn kan ń gbìyànjú, a gbọ́dọ̀ ṣàbòsí, àwọn èèyàn náà ń gbìyànjú gẹ́gẹ́ bí ṣèkì ṣe sọ. So ibẹ̀ ó wọ́ọ̀sì ká ní kò sáwọn tá a sọ yẹn, ó máa tún wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ lọ. Máa ń ṣe ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ dáwà o, ọ̀rà àwọn lè bẹ̀rẹ̀ sí pé kò sọ pé ẹ máa bẹ̀rẹ̀ wọ́n ní lọ́nà mo sọ fún wọn pé ẹ bẹ̀rẹ̀, ẹ má bẹ̀rẹ̀ alkọ̀ àdúgbò àti máa ṣe àmọ́ kò sọ, ẹ má wọrí, ṣe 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 ìròlẹ̀ iṣẹ́ yẹn fẹ́ ìròyìn, a máa bẹ̀rẹ̀, ẹ má wọrí, ìjọba ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ìjọ ò lẹ́yìn fẹ́, ìjọ ò lẹ́fẹ́ ká bẹ̀rẹ̀, níjọ́ tó bá ti sọ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní ìjọba ẹ̀ Sunday.
Ẹ sọ fún wọn
Mo wá kó àwọn bọ́dà láti Ìjẹ̀bú Òde, mo gẹ́ẹ̀tì mọ́tò, mo kàn bọ́dà síbẹ̀, àwa sí Ẹ̀pẹ́, bá ṣe fi alcohol lọ́lẹ̀ nìyẹn. Àwa ń ṣe bẹ́ẹ̀, àwọn wá láti máa kọ́ ìyá Ìjẹ̀bú Òde wá sí Ẹ̀pẹ́. Àṣe ìgbà tó yá, ó rẹ àwọn èèyàn kan, àlè wá ń jọ mọ́, àmọ́ ọ̀sẹ̀ tó máa gbé mọ́tò lẹ̀. Ìgbà tó yá, èmi ò ní dá wá, màá mú ọ̀rẹ́ mi kan dání. Ìgbà tó yá, mi ò tún ẹni mú dání, èmi fúnra mi nìkan ni màá lọ. Àṣe bẹ́ẹ̀ for months kò tó di pé gbogbo àìkò tí ìsọmọ kéwú rẹpẹtẹ. So títí títí tọ́lọ̀ fi ọ̀nà padà wá ní pé kọ́ èèyàn kan dìde, àwọn èèyàn kan dìde tó yẹ pé wọ́n jẹ́ olólùfẹ́ àfa, wọ́n pe ẹnìkan náà Abu Selim, wọ́n dúró tí wọ́n bọ̀dá Yínká, àwọn èèyàn olólùfẹ́ àfa àtàwọn tó kù wọ́n pọ̀ o.
Táwọn náà jọmọ tán gbé tán jọmọ Ẹ̀pẹ́.
tọ́jọ́mọ Ẹ̀pẹ́ tán kún Sheikh lọ́wọ́. Dẹ̀nà ọmọ kí ń gbà náà tí mo bá tí mo rí pé Ọlọ́run tó ní pé ọmọ kan bẹ́ẹ̀ náà, ọmọ kí wọn tó ń pè ní Mustapha. Mustapha yìí ó jọ Sheikh, ó jọ wọn lájọpa, ó jọ wọn débi alkhatu al-arabi. Khatu ẹ̀ lè mọ yaza láàrin khatu ọmọ yìí àti ti Sheikh, ibi tó jọra wọn dé, mi ì dá mọ̀, mi ì dá kan mọ̀ sí kejì. So mo bá wọn bẹ àfàdé rọ́yò lẹ́yìn náà ni Hussein àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So àwọn eléyìí lọ padà wá ń jókòó tàfà. So tèmi wà padà wọ́n fi wá wà relieved pé mi ò ní láǹfààní àti pé mò ń bọ̀ láti Ìjẹ̀bú wá síbẹ̀. So Ọlọ́run fún wa fi ṣe tó kí n tó fi wá di kó tó di pé Sheikh padà dé.
Ìjẹ̀bú Òde wá sẹ́pẹ̀.
Sheikh táwọn yìí, èmi fẹ́ yá ọ̀rọ̀ Sheikh Abu Sufyan tó máa ń sọ fẹ́mi tó máa fẹ́ sọ̀rọ̀ tó pé èèyàn dáadáa Sheikh Abu Sufyan gẹlẹ́ rọ́yà, wọn ní zọ̀lá mọ́ ẹ̀ àbùsí wọn ní ṣe fún ẹ pé dáadáa tó bá ṣe fún wọn, wọn ò ní gbàgbé. Gbogbo àtọ́ máa ní tí kọ́sà ti máa sọ̀rọ̀ náà, máa sọ̀rọ̀ síbi ìpìlẹ̀ yẹn pé ah, pé asáìdù musáìdù máa fi tó wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀, tó fẹ́ sọ ìpìlẹ̀ bá ṣe mọ́ra wọn ní asáìdù alimusáìdù. Èmi náà máa fẹ́ lò fún Sheikh Ajílété pé asáìdù alimusáìdù làwọn náà, torí pé Ọlọ́run mọ̀mọ́ ní kí àjọ ká mẹ́ta yẹn kájọ ní àjọṣepọ̀, kì í ṣe àjọṣepọ̀ kékeré, ó wọnú gan gan tá a lè máa sọ gbogbo ẹ̀mí wa. So nígbà tá mẹ́ta ẹ̀ta kọ́ pé àwa padà àwa akàn rí pé mọ́ṣáláṣí kan wà níbì kan tá lọ́n gbà adẹ̀ tí wàá gbọ́ pé lọ́dún yẹn ní 2019 yẹn pé wọ́n fẹ́ ṣe àwa ní Ramadan, wọ́n fẹ́ ṣe ẹ̀tìkáf. Àwa online pé ibì kan wà ní Odòṣùọ̀là, Odòṣùọ̀là ní gbogbo ẹ̀gbẹ́ yìí. Àwa padà rí mọ́ṣáláṣí, àwa lọ bẹ̀. So Sheikh Islam tó wà sùn díyà àṣírí tó wà ń bẹ̀ ní ará akó wọn àtẹni tó wà ń bẹ̀.
Lẹ́tà ńlá padà padà. So nígbà láti wá padà mọ́ra yẹn, àlàkàn tí Sheikh Ajílété ṣe, òun ló ń lọ bẹ́ẹ̀ kọ́ lọ́ba sàn ẹlẹ́sàn lórí àwọn olóṣèlú sábàbí tó fi kúrò ní Sàlágòrò tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ Markaz Tanzil. Markaz Tanzil kò sẹ́ni tó máa wà tó ní challenges wà wallahi, ṣùgbọ́n Ọlọ́run ní pé kí wọ́n kẹsẹ̀ járe. Kí ló fà á ní pé gbogbo owó tẹ́ ká àfáà náà gan, àfáà náà síra wọn, àfáà ní àmánà wá bí láti wá fọ wọn mọ́. Kò túmọ̀ sí pé ṣé kò ní ibi tán kù sí, kò túmọ̀ sí pé wọn ò dẹ́ṣẹ̀ sọ́lọ́run adẹ́dà, wọn dẹ́ṣẹ̀ kọ́ lọ́ba àforíjì wọn. Ṣùgbọ́n níbi abala ká ní àmánà àwọn ní in the sense pé owó tí ó yẹ kó máa fi jẹun, tó jẹ́ pé owó tán pa níbi hafalat èyí tí wọ́n ń rí lọ́tún gbàtẹ́ nìkan fún wọn nílẹ̀, ibẹ̀ náà ń ná sí. Tẹ́ bá rí ìyàrá tí ṣèkì ń gbé, ká ní pé ṣe ni mo láǹfààní láti sùn sí bẹ́ẹ̀ rí, mo lè má lè sọ ìyàrá tí ṣèkì ń gbé. Inna lillahi wa inna ilaihi raji'un. Gbà tí mo sùn síbẹ̀ pé ah, èmi ò gbé, èmi ò lè sùn gbà yìí o. Kẹlẹ̀ wọn bí tí àfa ibẹ̀ náà fẹ́ yàwó sí ní 2019, ibẹ̀ náà bímọ sí. Ìgbà tó máa kó ń bẹ̀ náà fi di irú tẹ̀mù. Ta ló ṣe sábà bí tẹ̀mù? Sheikh Ahmed Ajílété hafizahullahu wa ra'ahu.
Lórí pé a fara gbolẹ̀ fún mímọ̀ ẹ̀sìn náà ni. Torí kò ń ṣe tó bá jẹ́ torí ayé kan ni èèyàn ní ṣe wàhálà tó tó báyìí.
Bẹ́ẹ̀ni.
Abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kó dákun kó gbà ní ìbádà fún wọn, ọlọ́run bá kó dákun kó bá gbà wọ́n ní ẹrú. Wọ́n ti sọ púpọ̀ nípa bí àwọn ìrìn àjò ṣe bẹ̀rẹ̀ nílùú Ẹ̀pẹ́ àti gbogbo ẹ̀. Sheikh Abu Sufyan, báwo lẹ ṣe tán bá ní pé kẹ́ àṣẹ́sì wọn wípé èèyàn jẹ́ tíṣà àbí kí a sọ pé èèyàn kọ́ akọ́nilẹ́kọ̀ọ́ ẹ̀sìn, bó o gan lẹ ṣe rí tiwọn pé báyìí ẹni ẹ̀rọ ẹlòmíì bá kàn ti kọ́ yẹn pé ọmọ wo tá a máa lọ àti kọ́yàn náà nìyẹn. Ẹlòmíì ó jókòó pé ó gbọ́dọ̀ mọ tí mò ń kọ́ yìí náà ni. Ẹlòmíì ó wà in between náà ni pé tó bá ti mọ̀ jẹ́ kò sí problem. Báwo gan lẹ ṣe lè assess wọn?
Nínú ẹ̀bùn tí Ọlọ́run balẹ̀ kí ọlá tó fún Abu Sufyan, òun ni ẹ̀bùn kí wọ́n sọ̀rọ̀ láàrin àwọn onímọ̀ ẹgbẹ́ wọn káwọn èèyàn sì máa tẹ́tí sí wọn.
Allahu Akbar.
Owó tó le jù òun lówó àwọn àfáà láàrin ara wọn. Ṣùgbọ́n tọ́lọ́run fún Abu Sufyan, ẹni tó bá ń jowó wọn gan yóò ju ọ́ lẹ̀. Tó bá jẹ́ sí pé ibi kí ó ní Ọlọ́run fún àfà, Ọlọ́run fún àfà débi pé àwọn àfẹ́ ẹgbẹ́ wọn gan gbà.
Allahu Akbar.
Nǹkan kan tó wá ń bẹ tó yẹ sí pé Ọlọ́run bá ò kì í sábà kó o pọ̀ fẹ́nìkan, kí ó ń bẹ, ìfarabalẹ̀ ń bẹ, ìfarabalẹ̀ ń bẹ, kò sẹ́ni táfò lè bá ṣe, ìfarabalẹ̀ ń bẹ. Bákan náà, àlàyé ọ̀rọ̀, kéèyàn mú kí ó dání kó ṣàlàyé rẹ̀ káwọn èèyàn gbọ́ yé ọ̀tọ̀, kéèyàn ṣàlàyé ọ̀rọ̀ káfà ẹgbẹ́ rẹ̀ gbọ́ yé kó ní ọ̀hún àfáà lẹ́ni yìí, ó kéré ẹni tọ́lọ̀ máa ń fún.
Allahu Akbar.
Àwọn ọ̀rọ̀ míì ń bẹ, àwọn ìjókòó ń bẹ tí èèyàn máa ń ṣe jẹ́ káwọn àwàmù ló ń bẹ fún. Ọlọ́run fún àfà. Bẹ́ẹ̀ ni pé kódà ọmọ èmi tún mọ̀ wò pé Ìlọrin náà làwọn bàbá tiwa náà tiwa, kílé tí Yorùbá tiwa o.
Kò dán tó báyìí.
Subhanallah, Ọlọ́run fún àfà. Àfóhùn tó wá mọ mú àwọn òwe kan tó yẹ pé bóyá bí sẹ́ńtúrì bíi mélòó náà ti lò gbẹ̀yìn.
Wọ́n ké wọ́n tún kélé.
Subhanallah, ó pọ̀. Yorùbá yẹn pọ̀ gan. Bákan náà kan tó wá sọ̀rọ̀ láàrin àwọn àfẹ́ ẹgbẹ́ wọn. Ẹ mọ̀ téèyàn bá ẹmọ̀ kí Lárúbáwá sí sọ pé oríṣiríṣi, tẹ́lómi máa ń sọ Lárúbáwá yìí ó ti mọ lẹ́vù rẹ̀. Bọ̀ ìwọ tó kí ó gan, tó bá fẹ́ kàńtáfà kọ, àfẹ́ tó bá fẹ́ zọ̀ lámà ara rẹ̀ ló kù. Tó bá tiẹ̀ nídìí mọ́ jámù, wàá farabalẹ̀, wàá tún fẹ́ mọ́ ṣe ìrọ́bù gan ní ọpọlọ ẹ̀ pé kí ló fẹ́ gbà lérò pẹ̀lú ilé inú ẹ̀bùn tọ́lọ̀ fún àfààní. Subhanallah. Inú tó tún wá tó tún Ọlọ́run tó wá fún wọn ni pé ààyè tún wá ń bẹ fún ẹlòmíì, kéwú lè wà, àlàyé lè wà, but ààyè pé kó jòkó kó mú nǹkan yẹn níṣẹ́, Ọlọ́run tún fún àfà.
Kì í ṣàyàbá.
Láà, kò ń ṣàyàbá, kò ń ṣàyàbá. Àfáà tún máa ń sọ fún wa gẹ́gẹ́ bí àwọn ṣèkì ṣe sọ lọ́dọ̀ àwọn wálìdì wọn gbà tá wà ń bẹ̀ lánàá. Bàbá náà padà sọ pé àmọ́ hàn lè mọ́ pọ̀.
Allah, tí bàbá sọ.
Bàbá sọ bẹ́ẹ̀. Àfáà ní táfà sọ fún wa ní pé ilé inú yàrá kan tó ń tọ́jú oúnjẹ ẹran sí, ibẹ̀ ni bàbá ní káwọn ọmọ sùn.
Kí ló dé?
Kan lè fi kí àfáà náà lérò bí wọ́n fi yà jà wọn ni. Àfáà ló ń sọ lè fún wa pé ńgbà tí àwọn padà wá ń rí Bẹ́ẹ̀ ni, ọmọ bíbí inú wọn ni tábà sọ pé ó máa tìtọ̀ ọmọ ọlọ́mọ.
Ilé oúnjẹ ẹran. Allahu Akbar.
Nígbà táwọn wá dàgbà, àwọn wá rí pé wọ́n fẹ́ káwọn ní azilo ni pé lọ dá wà. Bàbá náà padà fi rinlẹ̀ lánàá kí mo hàn lè mọ̀ dáadáa. So àwọn nǹkan yẹn padà jáde.
Tó jẹ́ nǹkan ẹ̀kọ́.
Bẹ́ẹ̀, tó jẹ́ nǹkan ẹ̀kọ́. Láà, punishment kọ́.
Ẹlòmíì lérò pé àbí à ń jalè náà fi lọ dé mọ́lé ẹran o.
Punishment kọ́. Punishment, ẹni tó bá tiẹ̀ gbélé kí ó yóò gbọ́ yé. Irú àwọn náà ń sin bí ọdún mélòó àti kó lé mọ́ṣáláṣí lásùn. So ẹni tó bá gbélé kéwú, èyí tó súnmọ́ pé bó ṣe rí náà ní gbogbo ààyè. Ṣùgbọ́n ẹni tó bá ń lọ tó bá ń bọ̀, ó lè mọ́ gbọ́ yé dáadáa. So Ọlọ́run fún àfa àlẹ́bùn ṣé bí ọ̀rọ̀ kéwú yìí táwa bá ní àwa tá a súnmọ́ wọn, Tá a bá ń sọ àdàgbà kí wọ́n ń pọ́n rẹ̀ wọn lé ni. Àwọn ará àta ló lè dùn lẹ́nu wọn, àbáwọn tán tún jókòó síwájú wọn, àbáwọn mọ̀kọ́mọ̀. Èèyàn lásán ò kí ń tú mọ̀kọ́mọ̀. Kò sí tó bá lò kà á kó tó lè gbé jáde pé o fẹ́ tú, á jẹ́ pé o ti kà á, o ti tú, o ti wo mọ́jámù, o ti wo nǹkan míì, torí mọ̀kọ́mọ̀ ò ṣe tú pẹ̀lú pé ẹ̀jẹ̀ sáré ṣe mọ̀ọ́jà ní tó ti wà ńlẹ̀ ni. Tí ò bá sílẹ̀, ò lè gbọ́ yé. Even lárúbá mi gan lè mọ Yorùbá tó fẹ́ fi gbé e kalẹ̀ gan, ó lè mọ́ sí nítòsí. So gbogbo ilé lọ́rùn fún afa kọ́nà balẹ̀ kí ọlá kó bá gbàǹjọ sí lọ́wọ́.
Àmín, àmín. A ti sọ nípa pé wọ́n ṣe jẹ́ akẹ́kọ̀ọ́, then bó gan-an ṣe jẹ́ sáwọn ọmọ wọn, torí ẹlòmíín wà tó jẹ́ pé yóò jẹ́ àfà dáadáa, wọ́n gbìyànjú bọ́ nílé, another thing entirely ni. Bó gan lẹ ṣe lọ pé báyìí ni Abu Sufyan ṣe jẹ́ sáwọn aráalé wọn, ọmọ, ìyàwó, at least pé ẹ súnmọ́ wọn, so ẹ lè sọ pé báyìí mo lè ṣe, báyìí mo lè sọ.
Lábala títí ìyàwó wọn, Ọlọ́run ṣàánú àfà débi pé àfà ń sọ fún wa kí ńgbà táwọn fẹ́ fẹ́ yàwó, nínú tó dá wọn dúró ni pé káwọn rẹni tó kéwù, tí ò bá tiẹ̀ mọ́ tó àwọn, kó jẹ́ni tí ó lè yí ẹnu padà. Èèyàn lásán lọ́dọ̀ tèmi, lágbọ́yé tèmi, èèyàn lásán kọ́ ló máa ń ṣe nǹkan bẹ́ẹ̀ tó obìnrin pọ̀. Èyí tó sì kéwù wọn báyìí ó kéré. Kí èèyàn wá lóun fẹ́ ṣe sùúrù tóun ó fi rẹ́ni tó kéwù ni, á jẹ́ pé ẹni tó ní pílánì ni. Pílánì náà àwa wá padà gbọ́ yé nígbà tá a rọmọ ọdún 6, jẹ́ pé ta ó gbédè mí o, ṣùgbọ́n àwa gan náà ò lè bá aṣọ èdè míì, torí pé n táfà fi kọ́ wọn òun Lárúbáwá. Kódà tó dórí àwọn ọmọ tiwa tó bá wálé wa, wọn ní bá wọn sọ èdè míì. So Ọlọ́run ṣàánú àfa. Ẹ wá rí lábala ìyàwó, Ọlọ́run ọba ṣàánú àfa débi pé kéèyàn mójútó tó ní. Kì í ṣe gbogbo èèyàn tó fẹ́yàwó náà ló ráyè rẹ̀. So kéèyàn mójútó tí kó mójútó obìnrin tó nílé débi pé jújù mélòó ló ti kà, tíra wo ló ti kà léni, gẹ́gẹ́ bá fàṣẹ máa ń sọ fún wa. So wọ́n bẹ́ẹ̀ lọ́nà balẹ̀ kí ọlá kí ó bá ní gbàǹjọ sí lọ́wọ́ wa.
Ní ara ẹ̀kọ́ tá a tún kọ́ ń bi eléyìí náà fún gbogbo wa náà ni pé kó má jẹ́ pa á dá ń ta àní dá ń lé, ká sì wà deliberate about our families. Kọ́nà ọba kó dákun kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n padà sí apá àlàáfíà mi. Wọ́n sọ fún wa nípa bí Sheikh wọ́n ṣe bá wọn ẹbí, àwọn family tó jẹ́ at least àwọn immediate wọn, bó ṣe bá wọn lò. Kí ni àwọn challenges gan tẹ́lẹ̀ rò pé wọ́n kọ́kọ́ wọ́n kojú nígbà tán wà lẹ́pẹ́, àtàwọn challenges gangan tẹ́yìn náà mọ̀?
Alhamdulillah. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan yẹn, lára challenges náà ni pé ṣẹ́rí Ẹ̀pẹ́ àti àwọn ìlú tó súnmọ́, wọ́n jẹ́ ardun mudi'atun lil ilm, ardu qafr, ilẹ̀ òkú ní Ẹ̀pẹ́ àti àwọn ìlú tó já wàrà wọn nípa ọ̀rọ̀ ìmọ̀dé, ìmọ̀ ẹ̀sìn àti àgbọ́yé ẹ̀sìn tó jẹ́ ojúlówó. So ẹni tó bá fẹ́ mókè ń bẹ̀, tó fẹ́ ríṣẹ́ ṣe, tó dẹ̀ fẹ́ nọra tán, tó fẹ́ dáyà dé iṣẹ́ yẹn, ó máa lẹ́sẹ̀ ń pa o, ó máa lẹ́sẹ̀ pa gan. So lára problem tèmi rí pé Sheikh kojú ò ní pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìtumọ̀ nǹkan tó ń gbé dání, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ sí. So ẹni tó bá dẹ̀ fẹ́ jẹ́ káwọn èèyàn rí nǹkan tó ń gbé dání, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Sheikh ṣe sùúrù tó pọ̀ gan. Òun náà mo sọ lẹ́ẹ̀kan yìí pé jíjẹ mímu àfà kò rọrùn, torí pé àwọn èèyàn kì í sanwó lékè o. Wọn kì í sanwó lékè o. Téèyàn bá ṣàkíyèsí aṣọ tá àfà ń wọ́n gbà náà, àwọn aṣọ bí wọn simplicity nínú ìgbésí ayé wọn náà kọ́kọ́ wà ńbẹ̀. Ó tún wá dọ́bù látara pé lẹ́yìn tẹ́ni òun fẹ́ tẹ̀ ṣe, òun fẹ́ gbé ìgbésí ayé tó ṣe kínní, kí ló fẹ́ fi ṣe? Àfà kẹrì wọ́n jẹ́ ẹni tó yẹ pé kì í gẹ́gẹ́ bí Sheikh sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n jẹ́ ẹni tí kì í wọ́n nọ́mbà yẹn àwa tá a jọ rẹ̀ gan. Mi ò sọ pé Sheikh pé wọn àjọ sọ̀rọ̀ owó rí, èmi máa ń bá wọn sọ dáadáa. Sheikh kò sí ọ̀rọ̀ báyìí alásùnmọ́, máa ń pè lọ́wọ́ wọn pé ẹni àpè ìtọ́ bá ní máa sọ. Ẹ̀ẹ̀kan pé Sheikh bá mi sọ̀rọ̀ owó, kì í dẹ́ ń sọ̀rọ̀ oúnjẹ, sọ̀rọ̀ oúnjẹ ìyẹn gan ní ṣe pẹ̀lú wálídà wọn, ìdílé wọn fẹ́ wà, wọn fẹ́ tà wá láwọn kan. Èmi ìdẹ́rẹ́ kan fún mi rí fún wa, èmi ní Sheikh o. So látàgbà yẹn wọn bá mi sọ̀rọ̀ owó rí. Bẹ́ẹ̀ sì ni kẹ̀kẹ́ túmọ̀ sí pé ìgbésí ayé wọn wà kù sí pé tẹ́ bá rí simple life náà gbé lọ́wọ́ bẹ̀rẹ̀ nígbà tó inú tọ̀rọ̀ pọ̀ náà fi ń change ní bí ọdún 3 sẹ́yìn. Ẹ rí i pé wọ́n máa kọ̀ wáṣọ náà báyìí, wọ́n á dẹ̀ wọ tàjíà white yẹn, á gbé nǹkan wọn lé, àfáà sọ̀rọ̀ lọ nìyẹn. So àtijọ́ àti mú kò easy. Àná owó sẹ́, owó tí ẹ kọ́ máa fi jẹun tó máa fi ṣara nílé, owó tó ń rí níbi àwọn àfàlàt, Àti owó táwọn ọmọ kékeré, káwọn ọmọ kékeré ń sọ owó tó nǹkan ẹ wọn ọ̀pọ̀lọpọ̀ tó ní san. Kí pé wọ́n sọ fún mi o, kí pé ṣe ni àwọn èèyàn kan wá ń da ọ̀rọ̀ yẹn pè fún mi, àbọ̀ wọ́n á sọ fún mi, èmi máa ń wà bẹ́ẹ̀.
Tẹ́ rí fúnra ra.
Èyí tó ń fúnra sọ fún mi tí mo dẹ̀ bá torí mo 2016, 2017 yẹn, mi fi wọ́n lẹ̀ o, mi ò fi wọ́n lẹ̀, àjọ ń wà pọ̀ ni o, láházámù ara wa ni o. So tí mo rí ẹ̀ka yẹn, so àfa jíjẹ mímu àfa àwọn gbà míì tí wọ́n bá ṣe oúnjẹ fún mi gbà mí, ọlá pé àjọ jẹ́ ọ̀rẹ́ ìbá gbẹ́dùn mi náà gbé mi ní jẹ́ o. Àìpá pé náà ṣe ni mo jẹ́ miskin tó àwọn ẹ̀wọ̀n àwa tó Ìjẹ̀bú làwa ti wá, ó tún yàtọ̀, ṣùgbọ́n tó pé ìfẹ́ lọ́jọ́ alára wa kẹlẹ́ mọ̀ pé kí nìyẹn in tó kàn ṣéèkì ni pé àníṣe mo ṣe máa tẹ̀síwájú nípa ọ̀rọ̀ ìmọ̀. Wọ́n dẹ̀ mójú mọ́tà owó tó ń rí tó yẹ kí wọ́n fi ṣara ní wọ́n nà síbẹ̀ yẹn, ìjọ blọ́ọ̀kù kan, ìjọ blọ́ọ̀kù méjì, kódà tàbá náà windows wọ́n rí window gidi gan ṣe síbẹ̀. Ẹ̀kẹ́ tẹ̀ ń sìn. So ṣé kò wọ́n jíjẹ mímu àti pé kéèyàn gbígbé sáré ọ̀fà yíyá kò sí tábà ibi tó ń sùn mọ́ sọ fún ilé ẹ̀kọ́ yẹn, tẹ̀bá ní nǹkan tó wà bẹ́ẹ̀ bá rí bẹ̀ ṣe ibẹ̀ ìyàwó yẹn ká kí ìyàwó wọn àkọ́nà bá ṣe dá kọ́ bá ṣe dá fún Ummu Abdullah. Ah, Ummu gbìyànjú, wọ́n dẹ̀ wọ́n ṣe farada débi tí wọ́n fẹ́ wọn sí nìyẹn. Ibẹ̀ náà bímọ sí, wọ́n tún ṣe ọdún bíi 2 kó tó di pé wọ́n padà lọ síbi tí wọ́n lọ. So challenges tí wọ́n ní ọ̀nà ìgbé kí ni o, báwo ni àwọn owó tó yẹ pé èèyàn máa fi ṣe àwọn kankan tó yẹ pé èèyàn fẹ́ ṣe, àti ṣe sáà máa ná ọkọ̀ tó wà lẹ́nu ẹ̀ pé mi fẹ́ ṣe lè ẹ̀ owó ṣe wọn ò lè lé wọn kì í tọrọ owó. Kọ́dà lọ́wọ́ gbà tó ń bẹ̀rẹ̀ tí wọ́n padà gbajúmọ̀ lórí Facebook, tẹ bá wò tábà bá ń béèrè, wọ́n máa ń béèrè nǹkan lórí Facebook, wọ́n máa ń béèrè nǹkan, but ẹ béèrè pé kí náà ń béèrè, bí àwọn ọmọ tí wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ tí ò sẹ́ni tó máa dúró fún wọn, tó jẹ́ bí àwọn tó jẹ́ bí àìta, àbí wọ́n fẹ́ gbọ́n, wọ́n fẹ́ bọ́ọ̀lù fáwọn èèyàn kan tó wá bá wọn, àbí kẹ́ o, wọ́n fẹ́ ọ̀rọ̀ ilé kéwú kọ̀ọ̀kan bẹ́ẹ̀, assistant. Ṣùgbọ́n pé kárí wọn kan wá máa bè pé ebi ń pa mí, ẹ dáwó fún mi, fẹ́ jẹun, ẹ lè rí, ẹ bá dẹ̀ rí kó wá sọ fún wa. Challenges pọ̀, ṣùgbọ́n alhamdulillah, nígbà tó yá ẹ Ọlọ́run ṣì dẹ̀kun láì dẹ̀kun tó náà ń ṣe ní pé ṣé ká jíde tí wọ́n sún àwọn náà kí wọ́n padà join wa. Ọlọ́run wa lò wọ́n ní as-sa'idu al-musa'id, jazakallahu kulla khair.
Ọlọ́run bá san ní ẹ̀san olóore. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, a ti sọ nípa àwọn challenges tán face. Ẹ yọ ọ̀rọ̀ kan jáde ńbẹ̀ tó jẹ́ pé mi ò ní fẹ́ ká filẹ̀. Ẹ jẹ́ ká pa àrọwà sáwọn àwọn bàbá ìyá tó ń fa ọmọ sílé kéwú. Ẹlòmíì ò jẹ owó ilé kéwú ọdún kan, ọdún 2. Ẹ ti mọ̀ pé àwọn àfáà sọ ẹ ká fẹ́ kó lọ ilé kéwú yìí, a fẹ́ kó ṣe kinní kan. Bó o lẹ ṣe ẹ bá pàrọwà irú àwọn nǹkan báyìí náà ò dáa. Torí eventually owó yìí náà wọ́n fún àwọn àfáà ń bẹ̀ pé tó àwọn tá ní ká mọ́ kọ́ ọmọ kéwú, wọ́n sanwó fún wọn. Ibẹ̀ náà wọ́n tún náwó sí ara ilé kéwú yẹn náà pé tó a fẹ́ kọ́ bí a fẹ́ tún bí ṣe, ẹ bá wa pàrọwà sí wọn.
Tọ́ Ọlọ́run ṣàánú. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ́n afẹ́ ní gbé lọ. Ẹni tó bá fẹ́ gbọ́ á gbọ́, ẹni tó bá fẹ́ gbọ́ ẹ kàn sọ̀rọ̀ díẹ̀ kan tẹ̀lé hàn ó ti gbọ́ yìí. Ẹni tó bá dẹ̀ fẹ́ gbọ́ kẹ́ sọ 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 sọ. Ṣùgbọ́n a dúpẹ́ pé ọ̀rọ̀ ò rí, ọ̀rọ̀ tí ń yàtọ̀, kì í ṣe bó ṣe rí lánàá ló ṣe rí lónìí, ìyàtọ̀ tí ń wà. Àtàwọn ṣàbùsí kọ gbogbo àwọn kan sọ́hàwà ti ń dé, reawakening níbi ọ̀rọ̀ ẹ̀sìn, níbi ọ̀rọ̀ ìmọ̀. Ọ̀yàn dìde o. Lókè tí báwọn kan náà lọ́run pé kí wọ́n dìde, àbúrò kú kiri kan tí wọ́n dìde pé ẹ bá mi ṣe báyìí, ẹ bá mi ṣe báyìí fún wọn. Kó tó di pé wọ́n dẹ̀ kú náà kẹ̀dé, àwọn yẹn kan dìde náà láì jẹ́ pé Abu Sufyan lọ bá wọn tó ń dìde. So àgbọ́dọ̀ ṣe tààmìm, ẹ̀ á má ṣe tààmìm.
No, eléyìí general ni.
So àwọn kan wà jẹ́ pé wàláhì wọ́n mọ rírì àwọn àfa, wọ́n dẹ̀ ń ṣe ìgbìyànjú. Lóòótọ́ ó lè máa rí báyìí lánàá, ṣùgbọ́n ó ti wà ló ó ti
Ó sì wà láwọn ibòmíì o.
Bẹ́ẹ̀ ni, pé kó jẹ́jà, bẹ́ẹ̀ ni.
Àwọn ẹlòmíì sì wà tẹ́ pé dòní olónìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ò rántí gbà tó ọmọ rẹ̀ sanwó ilé kéwú last.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì ń lọ léèwé. Yóò sì gbọ́dọ̀ mọ́ ẹ̀ sanwó.
Ó rọ̀rọ̀ báyìí kí ẹ máa kọ́kọ́ kí ẹ kọ́ sọ̀tọ̀ tààtàrà ẹ̀kẹ́tẹ̀ tó kọ́kọ́ rí kó tó wà mọ́ bọ́ta. Náà dòní yìí a mọ̀ pé àwọn èèyàn tàfáwùtò wà láàrin wọn, ìyàtọ̀ wà láàrin wọn. Ẹ wo Sheikh Wansin, àfáà tó kọ́ mi kí náà, àfáà tó kọ́ mi kí tí Ọlọ́run dẹ̀ ní kí tọ́lọ́run lò wọ́n ní sábàbí. Àwọn àfáà pọ̀ tán kọ́ wa àṣàbòsí wa àdẹ sọ pé èèyàn kan péré, ṣùgbọ́n náà tèmi lázàmọ̀ jù náà àfáà tó kọ́ mi, Sheikh Miftah Sadiq Al-Lughawi, Ọlọ́run bá wa lọ́rọ̀ àfáà wa lórí dáadáa. Now àwọn àfáà tó kọ́ àwọn akéwú nìyẹn àtàwọn tó kù yẹn láti ọdún tó ti dé láti Mamlaka, torí Mamlaka wọn ti ṣetán, Ummul Qura wọ́n ṣetán ní 86, 1986. So 1986 sì ń ṣe pé
ọdún kékeré.
Àwọn ẹlẹgbẹ́ wọn ti di parafisa, ó kéré tán dàkátìrà. Ìjọba pé ṣé kìíní ṣe ń rún pa, wọ́n ṣe ń sáré pé ilé kéwú wọn yìí Wọ́n kọ́ ń lo mọ́ṣáláṣí kan tí ó jẹ́ mọ́ṣáláṣí táwọn kan tó yẹ pé àwọn ti ń lò tipẹ́tipẹ́ tó ń padà wá kọ́ mi. Ibẹ̀ ni Sheikh lò for many years, tó ń lọ bí 20 years kó tó di pé wọ́n padà ra ilẹ̀. Ilẹ̀ ìtawárí ilẹ̀ nǹkan àbí half plot. Mo ṣe máa ń sọ̀rọ̀, wọ́n ti wà lẹ́nu pé a fẹ́ dẹ́kì ilẹ̀ afá àgbàfà, kì í ṣe afá Nàìjíríà o, afá tó lọ kí wọ́n Saudi tán dé. So tèmi dẹ̀ tíṣ lábẹ́ wọn 19 good years. Sheikh ṣe wà lábẹ́ wọ́n ṣe wà lórí pé a fẹ́ dẹ́kì dísìn kẹlẹ̀ mọ̀ pé mo mọ̀ ń tẹ̀ ń sọ. Èmi náà tẹ̀ ń wé iná wọn bá pé ẹgbẹ́ jẹ́gẹ́dẹ́ tá náà ṣe bẹ̀rẹ̀ lánàá ti òkè bí ọdún 4 sísìn ojú kan mọ́ṣáláṣí tá à ń yálò láti gbà yẹn náà la ṣe wà láti gbà yẹn náà. So àti ìbẹ̀rẹ̀ náà kó ṣáà so ó wà, ṣùgbọ́n àwọn kan wà jẹ́ pé wọ́n ń ṣe o, wọn kàn pọ̀ tó, ṣùgbọ́n àwọn àpìlìsì àwọn èèyàn kó jọ tó pẹ̀lú mi pé tí wọ́n bá tẹ̀ pé kí náà fi kẹ́wọ́n ṣe, kí náà fi kẹ́wọ́n ṣe. Adẹ ní ẹ̀sàmpù tó pọ̀ náà ní àwọn tó pé Ọlọ́run ṣe pé personality kéwu ni wọ́n. Al-Allama Sheikhu Dr. Fadil nínú àwọn Mithal Hajj ni wọn àtàwọn ẹlẹgbẹ́ wọn náà tó tún jẹ́ pé tó tún súnmọ́ wa nínú èjì Sheikh Al-Fadil Al-Kutubi, àbí ṣé kéwù náà kan náà jókòó sí ṣé wọ́n lọ́ọ́ sí ìwé kan àbí kankan. Alhamdulillah, àwọn ìpadà ti pé kéwù nítumọ̀ ara yìí náà sìn àṣà àlọ skúlù, but skúlù ohun tọ́nà ṣe fún lórí kì í ṣe ọ̀rọ̀ skúlù, kì í ṣe tíṣà ni mí ẹ̀kẹ́ ẹ̀ sìn. So kì í ṣe gbogbo nǹkan tọ́nà ṣe fún lónìí, kì í ṣe ibi ìwé o, ibi kéwù yìí náà ni. Káwọn yá téèyàn bá ti mọ tó ń ṣe, tọ́lọ́run bá dẹ̀ ti ránú ẹ̀, Ọlọ́run á ṣàánú ẹ̀. Tó ti ń sìn kọ́lọ́n pé kó ṣàánú, kọ́lọ́n kó ọmọ yá wa kó.
Ọlọ́run bá san yín ní ẹ̀san lórí. Ọlọ́run bá kó dákun kí ó bá wa ṣe gbogbo àwọn, kó bá san àwọn tí wọ́n ń dá sí dáadáa ọ̀nà Ọlọ́run ọba náà, kọ́lọ́run kó dákun kó bá san yín ní, kó bá san wọ́n ní ẹ̀san lórí. Nínú tó bá ní ó lè fọ́ bà wá nú jẹ́ díẹ̀ pútọ́, àmọ́tọ̀ kọ́dà ó gbáwájú gbogbo nǹkan. Ọlọ́run kó dákun kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. A rí gbọ́ pé ọ̀dọ̀ yín ni Sheikh ti kúrò lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Báwo gan lẹ ṣe feel lọ́jọ́ tẹ́ ẹ gbọ́ pé ẹni tó kúrò lọ́dọ̀ mi nísìnyí wọ́n ní nǹkan ṣẹlẹ̀? Báwo gan lẹ ṣe receive news yìí?
Alhamdulillah. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, n fẹ́ wọnú ọ̀rọ̀ náà púpọ̀, but tí mo kàn ṣáà mọ̀ ní kí mo ń drive lọ́wọ́ ni. So mo ní seizure lẹ́yìn ilé ìbọn mọ́ ń pè. So mo lè drive. So èmi àtàfà àtàjọ ń lọ, mo ní láti, so gbogbo àwọn tó wá ń pè bí i kan wá gbé wa, kò sí nọ́mbà ẹni tó lọ. So mo ní láti mo fi débẹ̀, wallahu yashhad, mo dì mọ́ steering báyìí. Mo lè ti ń drive ń sin kò ń ṣọwọ́ 20 years. Mo jẹ́ àti yíwọ́ gan-an, but alhamdulillah. Ó di sin báyìí mo ò tí rí ibi kóra mi jọ, but tí mo ṣáà ń bẹ lọ́wọ́ ọba, ó ní pé dáadáa ni wọ́n jáde láti wá ṣe. Kọ́lọ́n kó jẹ́ in tí ó fi bí wọ́n béèrè, kó jẹ́ ọ̀gbẹ̀yìn náà. La hawla wala quwwata illa billah. Tí mo lè sọ pa yín ni. Jazakumullahu khairan.
Àwọn tó ṣe nǹkan dùnnú láti tún máa dá padà mọ́ tọ́ abẹ́ ṣe sọ, kọ́lọ́run bá kó dákun kó lo ohun tó jẹ́ nǹkan gbẹ̀yìn tán wá ṣe, kọ́lọ́run bá kó dákun kó lò ní dáadáa fún wọn, torí pé dáadáa ẹ ṣe sọ òun náà ni wọ́n jáde láti wá ṣe. Àwọn èèyàn ń sọ̀rọ̀ wọn lọ́tún lósì pé èèyàn báyìí ni wọ́n jẹ́, èèyàn báyìí ni kí lẹ lè sọ pé nǹkan pàtàkì tẹ́ lè sọ pé ó fa àwọn èèyàn mọ́ wọn láti máa sọ̀rọ̀ wọn ní dáadáa? Torí ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n ṣe wà náà ẹ̀sìn tó mọ, but a rí pé àwọn eléyìí jáde, eléyìí jáde, eléyìí jáde, àwọn èèyàn pọ̀ lóríṣiríṣi. Kí ni tó fà á tẹ́lẹ̀ pé bóyá eléyìí lọ́lọ́run bá lò ní sábàbí?
Tí àníyàn bá ti da, gẹ́gẹ́ bá Ànábì sallallahu alaihi wasallam, táníyàn bá ti da, gbogbo ohun tí ó kù lẹ́yìn iṣẹ́ wà. Bá níyàn bá sì dá náà, ní tí ó máa ń tẹ̀lé, tí ó dá náà ni ó tẹ̀lé. Àwọn àfáà ti kú nílẹ̀ yìí. Kódà àwọn tí wọ́n lérò páwọn làwọn ní ilẹ̀ Yorùbá láwọn àfáà, àwọn náà ti kú. So àwọn ẹlòmíì gan ti kú láwọn tó ti ń ṣe wáàsí kan tó bírú àwa yìí. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n kú, òní ìyẹn kọ́ náà fi mẹ́ni rẹ̀, òun kan náà fi mẹ́ni rẹ̀ tí ó sì iyèméjì ń bẹ. Ṣùgbọ́n ìgbárata inú àwọn tí nígbà tán ń gbowó, àwọn tó máa gbowó, wọ́n ní ẹlòmíì gan tí ń ṣe mùsùlùmí. So òun ló mọ nítorí tó fi send ẹ̀. Òun ló mọ nítorí tó fi send ẹ̀. So Abu Sufyan, àníyàn wọn dà. Ẹ mọ ẹni tí ò ní nǹkan kan kó wá jókòó ti nǹkan ní nǹkan bíi tiẹ̀ tí ń bá sínlé.
Abu Sufyan tún ti instruct àwọn àbúrò mi kí wọ́n bọ́lọ̀ máa sọ fún mi pé àwọn wa mọ́. Subhanallah, débi pé àfa máa wọ class, ìgbà míì gan wọ́n lè mọ́ kọ́ mọ́, wọ́n lè mọ́ ẹ ṣe báyìí, ẹ ṣe lè báyìí, ẹ̀mẹ̀kẹ́ tí ṣèkì bá wà nílé wọ́n nífẹ̀ẹ́ nǹkan báyìí, eléyìí báyìí nìkan ṣe ṣe bígbà pé mi gangan. Subhanallah, bígbà pé kódà ìgbà míì tí ibi tí a ti ń gbìyànjú ní school díẹ̀díẹ̀ tí wọ́n ti mọ̀ mí tán máa ráfà, bígbà pé mi mo rán àfa, ìgbà míì sì ní mi ò mi àtàfò ládéhùn kan fẹ́ wá. So àwọn nǹkan yẹn, ẹ mọ̀, ó wọ́n láwùjọ kẹ́ni tí ò ní nǹkan kan kó wá mọ mójútó nǹkan ní nǹkan láì ṣe pé wọ́n tiẹ̀ pé wá mójútó gan, ó mú gẹ́gẹ́ bí iṣẹ́ tiẹ̀. So èmi ipá nìyẹn wọn dà gẹ́gẹ́ bí tí wallahu alam, gẹ́gẹ́ bí tó hàn sí mi ò, àníyàn wọn dà. So bóyá àníyàn ní náà lọ́lọ́run fi ó fi san wọ́n lẹ́san lẹ́yìn ìgbà tí wọ́n lọ tán, torí táwọn èèyàn ò bá jáde, kò sẹ́ni tí ó lọ mú wọn. Ká mọ́ wo àwọn, ká wo àwọn àfáà gan, àfáà míì náà tó jáfo ní súnà ti lọ ńlẹ̀ Yorùbá yìí, tó jẹ́ sí pé wọ́n àwọn ojú yẹn ò pé, but oníkálukú ń wo hà tí Abu Sufyan kọ sáwọn. Mi fẹ́ dákọ̀ àwọn èèyàn ní ń bẹ nínú àwọn àfáà wa tí wọ́n wá àtàlẹ́ bí aago 9 náà tó gbéra láti ilé wọn. Wọ́n láwọn dé Ìbàdàn bí aago 12 kọjá, wọ́n wá bí sùn, wọ́n ṣẹ̀ tó wá bẹ̀rẹ̀ ìrìn àjò pẹ̀lú ẹ̀ náà. Wọn ò bá jànáza yẹn, wọn ò bá jànáza yẹn, but so oníkálukú náà ń wo ìhà, so kì í wá ń ṣe èèyàn kan, kì í ṣe méjì, kì í ṣàwọn alábàágbé wọn nìkan. So agbọ́kọ̀ àwọn èèyàn wá láti Àbújá, so ó ní ntáfà náà ṣe síwájú Ọlọ́run ọba táwọn ènìyàn náà ń wò pé ẹni tí ó lè ṣe nǹkan báyìí, ẹ jẹ́ ká fẹ́lẹ́ káfà àì. So kọ́ Ọlọ́run balẹ̀ kí ọlá kí ó bá ní gbà wọ́n lẹ́rú.
Lọ́wọ́ parí iṣẹ́, ẹ jẹ́ kí kẹ́ bá wa gba àwọn akẹ́kọ̀ọ́ ìmọ̀ ẹ̀sìn àtàwọn àfáà náà ní ìyànjú lórí pé kéèyàn ní sincerity lórí ẹ̀sìn Ọlọ́run ọba kò ń ṣe nǹkan tó kéré. A rí pé níbi ọ̀rọ̀ tí Sheikh sọ nísìnyí, a rí pé sincerity yẹn la fẹ́ rí pé bóyá Ọlọ́run ọba gbà lọ́wọ́ wọn, táwọn èèyàn fún wọn pé ah, ẹni ṣe báyìí, ah, ó ṣe báyìí fún mi, ó ṣe báyìí fún mi. Wọ́n á dàgbà tẹ́ pé ah, àbágbàlagbà kan lẹni tó ṣaláìsí ni, àmọ́ Allahu Akbar, ọmọdé ni wọ́n. Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala kó dákun kó ṣàforíjì fún wọn náà.
Alhamdulillah, jazakumullahu khairan. Ọlọ́run bá òun ló máa ń ṣẹ̀dá ẹ̀ bó bá ṣe fẹ́. Yaf'alu ma yasha liman yasha wa kayfa sha'a. Ó máa ń ṣe tó bá wùn fẹ́ tó bá wùn bó bá ṣe fẹ́. La yus'alu amma yaf'alu wa hum yus'alun. Kò sẹ́ni tí ó gbọ́dọ̀ gbójú gbáyà pé Ọlọ́run tó ṣe ó ṣe bó ṣe. Tó alhamdulillah, bọ́lọ́run ṣe ṣàfà, òun ló mọ rísì tó fi ṣe bẹ́ẹ̀. Tó kọ́lọ́run kó jọ kó bá n táwọn ń rò pé ó dàbí àfáà ní husnul khatima, àdéhùn wọn bashair, abẹ́lẹ́wọ̀n kó bá sọ dákọ̀ ẹ̀, kó dé bá àkọ́kọ́ ẹ̀. La hawla wala quwwata illa billah. Náà ṣẹ́rí tí mo kọ́ fẹ́ ìyànjú tó fẹ́ gbà àwọn èèyàn ni pé Ọlọ́run bá òun ló máa àwọn kan àti pé kì í ṣe pé èèyàn máa ń ní fún ara ẹ̀, fún ara Ọlọ́run ló máa ti fi sí ara yẹn. Èmi kẹ́ wà tó pé muktasabu ni, èèyàn máa bẹ Ọlọ́run ọba.
Ní tí wàá ṣiṣẹ́ tọ̀.
Àwọn ṣiṣẹ́ tọ̀. Ṣe rí Sheikh Al-Almai, ọ̀pọ̀lọpọ̀ míì wà tó yẹ kán jẹ àǹfààní lára Sheikh, wọn ò jẹ nítorí pé ẹ̀mí kẹta ń bẹ lẹ́mí wọn.
Àbí ọmọ kékeré sí wa.
Bẹ́ẹ̀ni, Abu Firas Alhamdani wọ́n sọ nínú ọ̀rọ̀ nǹkan, wọ́n ní sayadhkuruni qawmi idha jadda jidduhum wa fi laylati dhulma'i yuftaqadu al-badr. Ní tí wọ́n fẹ́ fi tu nílẹ̀ Yorùbá ò ní pé Yorùbá máa ń pariwo pé ọjọ́ abákú là ń dèrè ènìyàn ò sùn wọn lóye. Ṣé rí ẹlòmíín wà ní pé ó máa kábàámọ̀ gbà tó bá kú wá pé Sheikh Al-Almai ó kú. Yá àdẹ̀jọ́ wa mo dẹ̀ ń dáǹfààní sẹ́ni ní ìṣàǹfààní yẹn a máa ṣe lọ ni tó pé Al-Almai ò lè padà sáyé mọ́. Ṣùgbọ́n èmi dúpẹ́ fọlọ́run bá pé Ọlọ́run ní kí n ní àlákọ̀ tó wà mọ́tínà kọ̀wéyà lil-ghaya. Mi ò kábàámọ̀ torí pé tí n bá rántí àwọn zikiriyàtì kan, ìpẹ̀kun á máa lé mi, inú máa dùn. Èmi ń ṣàǹfààní lára Al-Almai hayyan wa maitan. Mi lè ń sọ díẹ̀ fẹ́yàn. Mo ń ṣàǹfààní lára Al-Almai hayyan wa maitan. Ìgbà tó wà láyé mo ṣàǹfààní, nígbà tó tún kú tó ń ṣàǹfààní lára wọn. Ọlọ́run bá mi, Ọlọ́run wọlá títóbi ẹ̀, àwọn àǹfààní tó ti ń lára wọn láyé tó kù yìí, Ọlọ́run bá mi fi san àfààní lẹ́san. Ṣé ẹ lóòótọ́ ìmọ̀tàfà ọjọ́ orí wa lè má jẹ́ the same thing, ṣùgbọ́n kí iṣẹ́ ọjọ́ orí wọn fi ń ṣe, iṣẹ́ ọjọ́ wọn fi ń ṣe. Èmi Àwọn tó jù mí lọ, àwọn tàbí jẹ́ pé àwọn tí mo tán kéré sí mi, tí báyà ti rí àwọn kankan
tó wúlò.
Wàláhì, èmi máa ń fà mọ́ wọn. Máa ń ṣe ìrìn àjò, máa ń àsìkò ń sìn jẹ́ pé adẹ̀ ti bísí. So alánìmọ̀ yìí gbèsè ayé wọn fẹ́ àwọn tó pé àwọn kan wà tẹ́kún wà ní sàkání wọn ṣàǹfààní yẹn. Àwa táwa lókèrè lápadà wá. Alhamdulilayi, ja'ala jack tẹ́tí rí kí ẹ̀ máa bẹ lọ́wọ́ bá pé ó jọ hasad kókó lẹ́mí o. Tí hasad bá ti kúrò lẹ́mìí, ah, orí ńlá lọ́nà ṣe fún yàn. Bó tẹ̀ pé kò sẹ́ni tó ní gíptọ̀ wà ká máa jowó èèyàn, kí èèyàn jowó dáadáa, ṣùgbọ́n pé èèyàn máa wá tó máa kó máa ṣe kéta. Tí a bá gbà ń ṣe kéta ìmọ̀ àti ṣe kàrà ajílété ni ní sí ibi táwa lónìí. Wallahi tó pé sára
fún. Kí ẹ máa wò pé torí kó kéré sí mi, ọmọ kékeré ni.
Tí ṣèkì bá sọ pé àwọn ṣàǹfààní fún aládùnmọ̀ yẹn, ara wọn náà ṣàǹfààní pé wọ́n tàṣà tó pé Ọlọ́run ó padà ṣàráfà wọn látara àdùnmọ̀ yẹn. Èmi náà mo tàṣàráfà, Ọlọ́run ṣàráfà mi látara àdùnmọ̀ yẹn. Láti pé mo ju ọ́ sùn awọnura pátápátá. Tí wọ́n bá jọ ń ṣe tí wọ́n jọ ń ṣe pẹ̀lú àwọn pé ẹ ẹ èmi ò rí yẹn. Àní mo nífẹ̀ẹ́ wọn yányán yányán pátápátá àti àwọn tó tún jọ wọn tí wọ́n ti kú tó bẹ́ẹ̀ jọ ń ṣe, èmi ò gbó bẹ̀. Àní inú mi dùn. Ṣé rí àwọn zikirati kan wà tẹ́ pé mi ò lè gbàgbé tí wọ́n rántí. Ṣé kàrà nínú àyìn wọ́n yẹ gúdù tó yẹn tó gún tó ń ṣe àtọ́ ṣàánú wọn, wọn ò wá ríra wọn tán, wọ́n bá tó máa béèrè pé báwo ni.
Ṣé mo ṣe ṣó lọ, ṣó ṣe dáadáa?
Tẹ́mi mọ̀ pé aládùnmọ̀ yìí wọ́n máa ṣẹ́ ìmọ̀ mi, wọ́n máa ṣẹ́ sí wẹ́wẹ́ ni ìmọ̀ mi, wọ́n máa ṣẹ́ sí wẹ́wẹ́, ṣùgbọ́n wọ́n ṣe ń ṣe wọ́n máa dẹ́ pé àbí ajú báyìí lọ ni. Tí yẹn dẹ́ máa ń dùn mọ́ pé alhamdulillah pé ṣé aládùnmọ̀ tẹ́ bá ti sọ pé bó ṣe rí nìyẹn, wọn bẹ́ẹ̀ nìkan dákó sọ pé kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ní pé kárin ìlànà ṣẹ́ẹ̀kì, wọ́n rìn ìlànà ṣẹ́ẹ̀kì, wọ́n ṣe ordinary ṣẹ́ẹ̀kì àdìbò ni wọn. Èmi àṣàìrò ṣẹ́ẹ̀rù yẹn lémi lè máa ń kọ àwọn kọ àṣẹ́rù àdàbí láwọn ti kọ̀rẹ́ tí mo máa ń wọ́n báyìí, mo máa dùn pé àwọn kan ipa ìmọ̀ àtàrà nìmọ̀ yẹn pọ̀, ọmọ àmọ́jọ́ ń ta dára wa. Ṣé àlàyé mọ̀ yìí ẹ ní lọ o, tẹ́ bá ti dáhùn kan lẹ̀ ká fi pé bẹ́ẹ̀ máa jẹ lọ, wọ́n máa tà á kọ́bà lórí ni o, ò lè lọ lásán wàá sọ. So àmọ́jọ́ ń ṣe àwọn tàbádúlù àwọn kankan tó jọ̀rọ̀ kéwù pé ká máa kọ́ ni ká ta á dára wa. Èmi kẹ̀lé èmi máa sábà ń ṣe má kọ́kọ́ báyìí, èmi máa fẹ́ pull legs wọn, wọ́n wà proactive gan. Ọjọ́ kan a lọ sí Èkó, marriage sheikh tó ń ṣe last, kọ́lọ́n kó bá wa fi bárkà sí ìgbéyàwó náà. Àwa nu mọ́tò, àwa àtàwọn tó jẹ́ àwọn ọmọ ìyá wa tó kù, tó pé kì í ṣàwà nìkan làsùnmọ̀ lánàá, àwọn àbúrò sheikh àti ẹnìkan tó dúró bí ọ̀rẹ́ tàbí àjọ wa ń bí àjọ wa lórí láì náà ni. So àwa nu mọ́tò, mo kọ́ lè gbà ọkọ bí àwọn ọkọ bẹ̀ gbà ẹ̀ ò ṣe àkọ́ máa lọ lásán, ṣé kò máa ṣé ẹ̀kọ́ máa lọ lásán, ṣé gbẹrẹ fúlà máa ṣe lọ pé ẹ ká kọrin. Abẹ́ sí ní kọrin yẹn, èmi ọkọ bẹ̀rẹ̀ sọ́dúró libet, wọ́n máa dúró libet wa sọ́dúró libet, àwa kọ bẹ́ẹ̀ olórí tábìlì àjìyàn jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ní rírà kan àtúnṣe bẹ́ẹ̀ ilé ìtúnyẹn ṣe rírà akàn wà àtẹ àmàjọ a máa ń fúnra ní a máa tún àfáàwọ̀ àtúrọ̀bù sọ.
Kàyàn kò ń ṣe disco náà sọ.
Ìyá oní lárúbáwá.
Tó rẹ́ lómi lọ pé àwọn ọmọ tẹ̀ ń jó, wọ́n ń jó kinní kan, wọ́n ń gbọ́ kinní kan.
Wọ́n wà ní kíláàsì jọ kan, èmi wà lẹ́sibísì, wọ́n wà ní kíláàsì, mo kàn ní kíní kan, mo kàn kọ́ bí ẹsẹ̀ orí mẹ́ta mẹ́rin kan gbà, ṣé ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ pé ẹ̀mi ò fẹ́ wàhálà o, wàhálà kí n tó tajú kan, wọ́n ti ẹni tó sọ pé àìmú wà ní kíláàsì o, wọ́n ti sáré, wọ́n ní gbà ni aláàánú yóò lè gbà.
Torí àsìkò.
So kọ́nà kó ṣàánú.
Kọ́lọ́run kó dákun kó bá wa ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Kọ́lọ́run kó dákun kí ó bá wa gbà wọ́n ní ẹrú. Àsìkò kò ṣe é rí so lókun mọ́lẹ̀. Ẹ dákun, ẹni ẹ gbà wá yànjú, gbogbo àwọn tí wọ́n jọ bá ṣe àti everybody, ẹ gbà wá yànjú ìṣẹ́jú kan náà.
Alhamdulillahi wa sallallahu wa sallam ala rasulillah ba'd. Ní ṣókí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ kí n sọ, ní tí Ọlọ́run balẹ̀ kí ọlá tó rán wáyé wá sí náà níjọsìn, kò sí bá ti fẹ́ ṣèjọsìn náà àfi ká ní mímọ̀. Ẹni tó bá sì ti ń rí ọ̀nà póun náà fẹ́ jókòó sí jókòó tí ó máa bá àwọn èèyàn sọ̀rọ̀, èèyàn ó wá mímọ̀. Àfáà tá à ń sọ̀rọ̀ yìí ó kọ́kọ́ wá mímọ̀ ni. Lẹ́yìn ìgbà tí mọ̀ náà débi tó dé, làwọn náà ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀. So bákan náà kí ikhlas kó wà, èèyàn máa pàdé oríṣiríṣi challenges láwùjọ. Èèyàn dá àwùjọ tí wọ́n ń wòyàn tí wọ́n ní sálámà sí yàn, gbogbo ẹ̀ ló ṣẹlẹ̀ sáfà lálùmọ̀ yìí náà. Báfa ṣe wà friendly tó, àwọn èèyàn bí bẹ́ẹ̀ tán kì í sálámà sí wọn, bọ̀ bó làfà ṣe ń bá wọn ṣe. So ìmọ̀ yẹn ó fún àfáà ní, ó fún ọ lápọ̀nlé débi pé ẹni tí ò bá níwèé ò tiẹ̀ nílé fẹ́ bá wọn sọ̀rọ̀. So àfáà tó wá láníyàn tó dáa. So táníyàn tó dáa bá ń bẹ, èèyàn lè bẹ láwùjọ táwọn èèyàn tiẹ̀ fẹ́ gbẹ́sìn Ọlọ́run ọba yé.
Ìwà tún kọ́.
Ìwà tún kú. So téèyàn bá nímọ̀ ọ̀tọ̀, àwọn téèyàn fẹ́ ìgbà míì téèyàn bá gun kútúbà ńgbà míì, ó máa ń ṣẹlẹ̀ sí mi dáadáa. Tí máa gun mímbà gan fẹ́ ṣe kútúbà, tí máa ti wo jàmọ́ báyìí tí mo kọ́ máa fi sápò. So èèyàn sọ nǹkan míì. So ẹlòmíì tó wá kí wọn ò nídìí àdìsí, So ẹni tó fẹ́ sọ̀rọ̀ fẹ́ ohun tí ó sọ, gbogbo àwọn eléyìí náà kò sí tó burú bẹ́ẹ̀ nínú tánàbí náà lò nígbèsí ayé sallallahu alaihi wasallam. So gbogbo àwọn kìsọ́ọ̀lù yìí ló pé sára fà. So káwa náà ká gbìyànjú, àwa náà tí wọ́n ń gbìyànjú ṣe súnà nábì, ká má jẹ́ kí béèrè kó kéré, ká má béèrè tí àfa àbọ̀ ṣe gúdù tó náà sọ yìí, àfa kì í mọ́sálà kílẹ̀ rí sí o, kílẹ̀ ká ń pa ẹ̀. So àfa wà munfatih. So àfóhùn ṣẹni tó wò pé àwọn tí ń yin mi pé mo mọ nǹkan, àfa tó máa ń béèrè, àfa dẹ́ máa ń gbé nǹkan ní nǹkan bíi tiẹ̀, àfa máa ń gbé nǹkan ní nǹkan bíi tí a ń bẹ́ẹ̀ lọ́wọ́ Allah subhanahu wa ta'ala.
Naam. Ẹ sọ̀rọ̀ nípa bàbá wọn lẹ́ẹ̀kan, ètò ká tún súnà pa ń ṣe súnà kò mí pé ká wá gbogbo àwọn aráalé wa ká dẹ́yẹ sí wọn àbí ká má torí àwọn nǹkan táwọn bàbá wọn sọ lẹ́yìn ìgbà tán ṣaláìsí tán, ó jẹ́ nǹkan tó dùn mọ́ wa nú. Ẹ dákun, ẹ bá fi yẹn náà kún.
Nínú tí èmi àti Sheikh mọ́ sọ dáadáa, òun ni bí èmi náà ṣe bẹ̀rẹ̀ súnà. Nígbà tí mo wá gbọ́ tí wọ́n wá rí pé ìgbà kéèyàn ń fàkàrà mu, èèyàn ń fi àkàrà jẹ kọ́ ni, gbogbo wàhálà táwa rí láwùjọ tí kò tó nǹkan kan níbi tí àwa yìí tó máa ń gbowó oúnjẹ. Ìgbà tí èèyàn bá bẹ̀rẹ̀ kí wọn ni oúnjẹ lè dúró, ṣùgbọ́n tó bá ti mọ ẹ̀mọ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ yẹn máa ń bí kò lọ sókòtò bí àwọn tí ẹ̀ fáfà nígbà láàyè láti lọ, torí bàbá ò tiẹ̀ bá sọ̀rọ̀, bàbá ò gbé fóònù, kò sí bá ti fẹ́ míìtì bàbá. So gbogbo nǹkan náà gbẹnu ni bọ̀ pẹ̀lú ẹ̀ náà, ẹ wá wo tí bàbá wọn sọ lẹ́yìn ikú wọn. Bí kan ní ra nǹkan báyìí, kì í ṣe pàfà jẹni tó ní, ṣùgbọ́n wọ́n gbé ti bí àìsí àfánà mú ẹni tó ń ra sí àfihàn tí ò ní sí àlè. So túmọ̀ pé bẹ́ẹ̀ ni so kì í ṣe pé torí pé o ti mọ kí wọlé wa yá àwọn ṣe Kutubi dáadáa nígbà tí súnà ń bẹ̀rẹ̀ láwùjọ àmùkòkò, líle náà lèyàn fi bẹ̀rẹ̀, but Ọlọ́run kọ́ yàn mọ́ ṣe.
mo fẹ́ kí bàbá mi wọ́n dùn sí mi,
Gbogbo ìgbà tí Sheikh Kutubi ní àwọn mẹ̀ṣákìlì tán ní kọ́lọ̀ kó bá gbáǹjọ sí lọ́wọ́ wọn, tó bá jẹ́ pé pínlẹ̀ náà rọ́ọ̀fù ni, nǹkan yẹn á sì mọ rọ́ọ̀fù dì sí. Ṣùgbọ́n àwọn tó mú àfáà nígbà tí kékeré pé eléyìí akínkanjú ni níbí mọ́, so ó wúlò. So n táwa táwọn ẹlòmíì bá pè wá pé n tèmi mọ̀ nípa àfáà yìí, kódà nígbà tí àìsàn náà tá à ń bọ̀ ń jẹta, tí ọ̀rọ̀ bíi fa ọ̀rọ̀ mọ́ ṣẹlẹ̀ láàrin àtẹnìkan nígbà kan, mo wá ń Saudi nígbà yẹn, so láwọn tí ò gba tàfáà, àwọn bá mi sọ pé wàhálà yẹn ti pọ̀jù kíní kan, mo ń wò náà ni, mo ní wàláhì láàdín pẹ̀lú borí Kutubi. So kí ló yẹ kí n sọ bẹ́ẹ̀? Ẹni tí mo mọ̀. So ìpìlẹ̀ yẹn náà ó ti ní tí ó bí. So kíyẹn náà gbogbo àwọn ẹgbọ́n àmọ́ bí tá a ti fẹ́ bára wa lọ́la. Ká ní àlálìmọ̀ yìí náà mọ̀ pé yóò kàn yóò di tí ó mọ̀ lọ lórí ahọ́n àwọn èèyàn ni pé àfọ̀bá tún múra sí jù báyìí lọ. So káwa náà gbìyànjú kọ́ sí pàtàkì jùlọ lọ́dọ̀ àwọn ẹbí wa, kò sí challenges máa wá, challenges máa wá. Bẹ́ẹ̀ ni, tí ẹni tó bá tiẹ̀ jẹ́ ìlú yìí nílọrin yìí, ah, challenges ẹ̀yin tẹ́ ń gbé lọrin gan bí 100 sí bí àkáwà 1 10% ni. Ọmọ lọrin làwa náà, ṣùgbọ́n Èkó làwọn bàbá tí wọ́n ń gbé. So ẹ̀wọ̀n ẹ̀kọ́ ọmọ Èkó sì ni àmọ́ bá ti mọ́, ṣùgbọ́n tó o bá dágbó lélẹ̀, ọ̀ dágbó lélẹ̀, so wọ́n mú ọ́n bì kan. So ó túmọ̀ sí pé a ṣe sùúrù dáadáa, a ṣe sùúrù dáadáa, kọ́lọ́mù balẹ̀ kí ọlá kókó wa ṣe, kókó wa mọ́ ṣe, kó gba gbogbo ẹ̀ ní ìjọsìn ní ọwọ́ wa. Subhanaka Allahumma wa bihamdika.
Tó bí a ṣe dalẹ̀ ní abala yìí ni abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala kí ó bá wa san àwọn afáwa ní ẹ̀san lórí. Wọ́n ṣe sọ fún wa ìgbésí ayé, Ọlọ́run ọba ó ní bó ṣe máa ń tò fún kálukú lọ́tọ̀ọ̀tọ̀. Alhamdulillah, wọ́n ṣe jẹ́ ọmọdé tó náà, Ọlọ́run bá ní kán nípa tó lágbára tó dẹ̀ rìn jìnnà. Kọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala kó dákun kó bá ṣe àforíjì fún wọn, kọ́lọ́run bá wọn gbọ́n lẹ́nu. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Ẹ káàbọ̀ padà sí abala kejì ètò eléyìí tí a ti ń bá bọ̀ ní àtàárọ̀. Bí ẹ ṣe rí bí abala alákọ̀ọ́kọ́ ṣe lọ, alhamdulillah, abala ẹlẹ́ẹ̀kejì náà bí idhnillahi ta'ala, abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run bá kí ó ṣe ní ìrọ̀rùn fún wa. Mo láyọ̀ láǹfààní láti wà pẹ̀lú Sheikh Abdulhakeem Abdulrahim Al-Kutubi, tí àwọn náà jẹ́ ìkan ní ara àwọn tí wọ́n súnmọ́ ọmọ ìyá wa tí wọ́n ṣaláìsí. Abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kí ó dákun kí ó bá wa gba àbọ̀ wọn. Ẹ sálámù sí àwọn ará ilé, Sheikh.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Láláì ní dènà pẹnu, wọ́n ti bá wa sọ nípa èèyàn tí Abu Sufyan jẹ́, àti pé kí ni ẹ̀yin gan kí lẹ lè sọ nípa Abu Sufyan, bí wọ́n ṣe bí wọn, àti pé báwo gan ni dídàgbà wọn nínú kékeré tọ́lọ́run bá fún yín níyànjú kẹ́ ẹ mọ̀ nípa wọn. Bismillah.
Alhamdulillahi rabbil alamin wa afdalu salati wa atammu taslimi ala al-mab'uth rahmatan lil alamin nabiyyina wa habibina Muhammadin alihi wa sahbihi ajma'in والتابعين لهم بإحسان إلى يوم الدين، أما بعد.
sallallahu alayhi wa sallam
Lẹ́yìn tí a dọ́pẹ́ fún Allah, tí a ṣe salatu fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ nípa Abu Sufyan, ọmọ ìyá wa dáadáa, faqiduna wa faqidul ummah, Luqman ibn Salih al-Alma'i alayhi rahmatullah. Wọ́n jẹ́ ẹ̀dá kan tó ṣe pé ẹ̀yin lè sọ pé mo ti mọ̀ wọ́n láti kékeré, torí kì í ṣe pé a jọ dàgbà láti kékeré, bí kì í ṣe pé ńgbà tí ìrìn àjò ìmọ̀ tó bẹ̀rẹ̀ sí ní gbé kálukú wa ní káàkiri, òun náà ló gbé wa pàdé ara wa. Àmọ́ ńgbà tá a pàdé ara wa náà, kálukú padà wá ń dá ọ̀rọ̀ padà sí bí òun ti ṣe bẹ̀rẹ̀. Kọ́lọ́bọ̀ Allah subhanahu wa ta'ala kó má ṣe àṣẹ ẹ̀rẹ́ kó dáadáa fún wa.
Àmín.
Nínú tí mo wá rí tí mo sì mọ̀ nípa wọn, òun náà ni pé dídàgbà wọn àti rírè wọn àti bíbí wọn, gbogbo táwọn wí náà, ní tí àwọn èèyàn ń sọ òun, ní tó fẹ́ súnmọ́ òun náà ni ká má wulẹ̀ fẹ́ lójú púpọ̀, ká sì má wulẹ̀ ti pọ̀pá kankan bọ ojú rẹ̀ mọ́. Òun ni pé àfáà dín ní ọmọ 40 ọdún.
Èló ní jẹ́ bẹ́ẹ̀?
Tí àwọn èèyàn ń pè ní sí 33 kọ́ ni, I mean, mẹ́fà lé mẹ́rìndínlógójì.
Bí a ká sọ lè bó torí àwọn tí wọ́n ń wò wá.
36 years tí àwọn èèyàn ń gbé wọn. Ká rọra fílẹ̀ báwọn náà, ká kàn máa kìdí bọ̀. Ṣùgbọ́n nínú dáadáa tí Ọlọ́run ọba ṣe fún àfáà, tí Ọlọ́run ọba sì fi ṣe oore fún wọn.
Bóyá ẹ má bínú kí n dá yín padà. Ǹjẹ́ ó jẹ́ èjì, torí gbà míì wà tó jẹ́ pé for the sake of documentation gbà míì, ẹlòmíì lè wọ̀ pé ah, èjì báyìí ni wọ́n, èjì báyìí ni wọ́n. Ǹjẹ́ ẹ̀yin mọ èjì kan tó wà tó wà certain?
Tá bá Tá bá wo àwọn document wọn míì tí Ọlọ́run ní kémi ó láǹfààní àti rí, a lè bá nǹkan tí ó máa wà ní tí ó dín sí nǹkan táwọn èèyàn tí wọ́n sọ. Ṣùgbọ́n mi ò fẹ́ ká tún wọnú
Ẹ kò sáburú ń bẹ̀ tó bá jẹ́ pé eléyìí tó wà Abdul tẹ́ mọ̀ ẹ.
Ká gbà bó ti wà yìí náà. Torí àwọn ìwádìí míì tí mo tún padà ṣe àtàwọn nǹkan míì tí mo tún gbọ́ náà, mo wá rò pé ẹ ṣáàjà filẹ̀ bí àwọn èèyàn ti sọ yìí. Àti pé àwọn àǹfààní míì ń bẹ níbi ká fẹ́ àwọn nǹkan míì náà Sọ báwọn èèyàn bá ti mọ̀, ọlọ́mọṣẹ́ àfàlùbọ́ríkà sí.
Ká filẹ̀. Àmín. Nípa pé èèyàn ń dàgbà, orúkọ wà lọ́tọ̀, ẹlòmíì ó jẹ́ orúkọ míì, Al-Alma'i, orúkọ tó yẹ pé àwọn èèyàn mọ̀ wọ́n mọ̀ ní. Kí ni ìtumọ̀ orúkọ yìí gan, àti pé kí ni ipa tó ní lára Abu Sufyan?
Ọlọ́run kó ṣàlékún dáadáa fún wa.
Àmín.
Orúkọ tí àwọn èèyàn mọ̀ wọ́n mọ̀ yìí tá ń pè ní Al-Alma'i, nínú orúkọ tó nítumọ̀ tó tóbi, òun ni orúkọ yìí wà. Nínú ìmọ̀ Ọlọ́run àti àánú Ọlọ́run tó sì wá ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ọmọ ìyá wa Al-Alma'i, òun ni pé orúkọ náà padà wá lápa nínú ìgbésí ayé wọn. In fact, láwọn ìgbà tí èmi àti wọn ó kọ́kọ́ máa mara náà, tí n bá fẹ́ ṣàdúrà fún wọn, tí mo fẹ́ fàdúrà nípa àwọn èèyàn náà lẹ́rìn, nígbà tí wàá dákọ̀ wọn tán pé ọmọ ìyá wa Luqman ibn Salih Al-Alma'i, ń wá ní Al-Ma'iyya ara wọn, ọlọ́mọdé ó bàjẹ́. Túmọ̀ Al-Ma'iyya sì ni pé ìjẹ́ Al-Alma'i tí wọ́n ń jẹun, ọlọ́mọdé ó bàjẹ́ kó lára.
Kí ni ìtumọ̀ rẹ̀?
Torí pé tá a bá ní Al-Alma'i, ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tó dájú, tó dáṣáká níbi nǹkan, tó mọ nǹkan náà dójú àmì, tẹ́kọ̀ọ́ yé, tó jìndò, tó gbọ́ yé, gbogbo tí ń bá sàn sọ pé èèyàn jiná níbi ọ̀rọ̀ ẹ̀kọ́, ó rí ẹ̀kẹ́ tó rí kán tó máa ròyìn onímọ̀ pẹ̀lú Al-Alma'i. Àfẹni tí ìmọ̀ rẹ̀ bá dájú tó yanjú, tí èyí ṣe pé màtá ṣe mọ̀ kàn máa rò pé à ń gbóòórùn rẹ̀ lára rẹ̀, ìmọ̀ tá mọ̀ pé ìmọ̀ ilé ìjókòó síyàn ní Lára.
Allah lára ni.
So ẹni ìmọ̀ bá jókòó sí lára, òun là ń pè ní Al-Alma'i. Ó lẹ́rù Ọlọ́run ọba kan náà tó náà máa ń ṣe bí ẹni fẹ́ gbìyànjú mà, tá fẹ́ ṣeré ipá pẹ̀lú ọkọ̀ láìpẹ́ yìí, pé ó wá fẹ́ kọ́wọ́ bọ bí ọkọ̀ bí wọ́n sì ṣe máa ń ṣe náà nù, wọ́n máa ń kó bọ́wọ́ bọ ọkọ̀ tí ẹ̀kọ́ wọn ò bá jíndò nípa rẹ̀. Àmọ́ gbà tá àfọwọ́ tún padà jáde padà, àfáà tún wá jẹ́wọ́ tí tún wá ń jẹ́ Al-Alma'i. Ibi sọ ní Al-Alma'i yìí, nǹkan báyìí ni wọ́n fẹ́ pè ní, èyí tún wá fi Al-Ma'iyya júwe pé tí ń jẹ́ Al-Alma'i ní tó nítumọ̀ ní. Ọlọ́mọṣà bá wa kẹ́ ọmọ yàrá.
Àmín.
Ọlọ́mọ sì bá wa kẹ́ ọmọ alayhi rahmatullah.
A ti sọ̀rọ̀ nípa orúkọ yìí àti ntí Ọlọ́run ọba ní pé ó jẹ́ kó làpá.
Nínú ìgbésí ayé.
Ẹlòmíì, wọ́n sọ pé Yorùbá ní orúkọ a máa roni. Ẹlòmíì ó bẹ̀rẹ̀ sí ní ṣe jàgídíjàgan torí pé wọ́n sọ pé ah, Òun lè fọ́gò lápò, ó máa fọ́gò náà ni.
Allah.
Ó máa fọ́gò náà ni. So abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kó dákun kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni àwọn nǹkan tó pé ẹ rí pé trait lára ẹni yìí pé tá bá wò lọ, tá bá wò bọ̀, ó láwọn qualities kọ̀ọ̀kan wà tó yẹ pé ó wà exceptional about Abu Sufyan?
Ọlọ́run kó má ṣe bá wa kẹ́ Abu Sufyan al-Alma'i alayhi rahmatullah. Tán bá ní tá bá wo àwọn nǹkan tó jẹ́ nǹkan ẹ̀ṣà, àwọn nǹkan ìmọ̀ tí Ọlọ́run ọba ṣe fún yàn, ó pọ̀ púpọ̀ lára al-Alma'i. Nínú nǹkan ìmọ̀ tó kọ́kọ́ tóbi jù tí gbogbo yẹn náà sì ń pariwo rẹ̀, ìmọ̀ tá àfáà ní fúnra rẹ̀, ìmọ̀ ni.
Allahu akbar.
Ìmọ̀ tá àfáà ní o, ìmọ̀ ni. Mawlana Sheikh Adam Abdullahi Ilori alayhi rahmatullah, nígbà tí wọ́n ń pàtàn bàbá wa Alhaji Àgbà nù tíra àwọn tí wọ́n fi pàtàn àwọn àlùfáà tí wọ́n ń bẹ nínú ìlú Ìlọrin, àwọn wá pàtàn Alhaji Àgbà débì kan, àwọn wá padà fókọ̀ kan pè wọ́n.
Kí lórúkọ náà?
Wọ́n ní U'jubatu Zaman. Ìtumọ̀ U'jubatu Zaman sí ni pé ìmọ̀lẹ́ni yìí jẹ́ nínú zamani tá a wà yìí. Tó bá ṣe pé ó bá tọ́ o, kó a tún lè lo kọ́ ní fẹ́lòmíì, èmi sì gbà kó tọ́. Tá a bá tún lo fẹ́lòmíì tèmi tún bá pàdé nínú ayé, Al-Alma'i ó tọ́ ká pa àwọn náà ní U'jubatu Zaman. Inú ìmọ̀ tí mo fi ló tọ́ bẹ́ẹ̀ ò ní pé àtẹni ó máa fà dáadáa, àtẹni tí ó mọ̀ wọ́n dáadáa, àtẹni tó jó lólùfẹ́, àtẹni tó náà ní kinní kan tó dì sọ́kàn pa àfà, kálukú tí ó bá ròyìn lọ ròyìn bọ̀, ẹnìkan kan ò rí ìmọ̀ yìí, ẹnìkan kan ò yọ kó. Ẹni pẹ́ lómi lè fi dáadáa mí inú wọ ọmọlúwàbí, ó lè fi ròyìn wọn. Ẹlòmíì lè wá fẹ́ ròyìn wọn kó mọ̀ràn ti sọ. Ẹlòmíì gan lè mọ̀mọ̀ pa àfà onírú bẹ́ẹ̀ òun tiẹ̀ ní wulẹ̀ sọ́n parí.
Àmọ́ tó jẹ́ pilẹ̀.
Àmọ́ sá ń pè ní ìmọ̀ yìí, kò sẹ́ni náà tí ó bá sọ̀rọ̀ ń pa àfà ní gbogbo àwọn tí ń sọ, kálukú ò lè má fi ìmọ̀ yìí ròyìn wọn. Ṣé wàá rí bí wọ́n ń ròyìn ìmọ̀ yìí dé yìí, bẹ́ẹ̀ bá ti wá ń gbé sẹ́gbẹ̀ẹ́ ọjọ́ orí, kíní ni ò wá dọ́gba.
Allahu Akbar.
Kíní ni ò dọ́gba. Nǹkan tí mo Ó ti kọjá, ó kọjá àbáni tara wa.
lá ju ọjọ́ orí lọ. So ṣe
So ṣe nǹkan náà lè ṣe Ádámù náà rí njọ́ náà tán fi padà sọ pé bàbá Kamali táwọn sọ̀rọ̀ rẹ̀ yìí o, U'jubatu Zaman. Ọlọ́mọṣà bá wa kẹwọn, ọlọ́mọṣà bá wa ṣàlékún dáadáa.
Dáwọ́rọ̀ Abu Hurairah ẹ máa ń ṣe ní ọdọọdún, ó jẹ́ pé nǹkan tó jẹ́ pé ó ti fẹsẹ̀ rinlẹ̀ ni. Báwo gan ni Abu Sufyan náà ṣe wọbẹ̀? Torí ẹlòmíín wà tó jẹ́ pé irú àwọn dárọ̀ báyìí, torí pé ẹnu rẹ̀ gbó lásán nìkan náà ni pé ó kàn lè sọ̀rọ̀. Ẹlòmíín bẹ́ẹ̀ ṣe sọ nísìnyí ìmọ̀ wà, ẹlòmíín kò sí mà kò sẹ́nu, àmọ́ tó lè lọ́bì pé ẹ dákun ẹ fèmí náà sí bó ló ṣe jẹ́.
Allahu musta'an. Tá bá ń sọ̀rọ̀ nípa dawratu Abi Hurairata radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in. Tá bá fẹ́ níbò ni Abu Sufyan sì wọbẹ̀, a ní sọ pé Abu Sufyan wọbẹ̀. Abu Sufyan jẹ́ udu ta'sis. Túmọ̀ ẹ̀ ni pé àwọn tá a jọ pilẹ̀ rẹ̀ gangan Òní Abu Sufyan jẹ́.
Allahu Akbar.
Kí sì ló fà ní pé ńjọ́ tí fíkàrà náà ó dé, dáwọ́rọ̀ tó ti kọ́kọ́ gbajúmọ̀ nílẹ̀ Yorùbá yìí, ọ̀nà dawratul Imam Malik rahimahullah rahmatan wasi'a, lábẹ́ ìdára fadilatu Sheikh al-Walid Dr. Fadil Abiola Nuruddin al-Imam hafidhahullah wa ra'ah. Dáwọ́rọ̀ Imam Maliki òun lèmi náà máa ń sábà lọ, tí wọ́n á Fèmí náà sínú àwọn kọ́mítì ibẹ̀. Ibẹ̀ náà sì lèmi àti Abu Sufyan al-Alma'i, ibẹ̀ náà láti kọ́kọ́ pàdé ní pé àríra wa. Ibẹ̀ láti kọ́kọ́ ríra wa. So ń bi dáwọ́rọ̀ yẹn a ṣe wá máa ń ṣe wá rò pé akíní yìí kò yẹ kó jọ̀sùn yìí nìkan, kò yẹ kí kíní náà wá sọ́wọ́ Èkó tiwa náà mọ́ Ògùn State tiwa, àfi ká wọ ọ̀nà wo la máa gbà fi ṣe. Níjọ́ mo wá ń ronú wa fẹ́ ṣe o pé ká sì bẹ̀rẹ̀ lọ́dún yìí náà. Gbogbo déètì táwa fẹ́ mú kò ju ọjọ́ 10 lọ. Pé ọ̀sẹ̀ mi bí ọjọ́ 10 sùn ní mo fẹ́ ká bẹ̀rẹ̀ dáwọ́rọ̀ yìí. A sì mọ tẹ̀ fúláyà àtẹ̀gbà. Mo wá ronú pé n tí a fẹ́ dáwọ́lé yìí Àfáà tí ń bá sọ fún pé a fẹ́ bẹ̀rẹ̀ dáwọ́rọ̀ tá a máa sọ Lárúbáwá, tá a máa tú tírà, tí ò wá sí preparation oṣù 2, oṣù 3 kalẹ̀, kò gbọ́dọ̀ já wọn tó bá dángájá nínú àwọn àlùfáà.
tó lágbára púpọ̀ ni.
Nínú ẹni tó ẹ̀mí mi kọ́kọ́ lọ sọ́dọ̀ rẹ̀ níjọ́ náà ni Abu Sufyan A máa ṣe kíni yóò, àfáà sì ló yá.
Al-Alma'i.
Ó padà di pé nínú lájìnà tá àfáà wà, àfáà kọjá lájìnà àwọn tí ń jẹ́ muhadirun. Kì í sáwọn tí wọ́n kàn máa wá ń deliver lecture nìkan làfáà jẹ́. Àfáà wà nínú àwọn tó ṣe pé àjọ ṣètò tíra wo la lò, ta ni a gbéṣẹ́ ilé yìí fún, ta ni a máa ṣe léyìí, ipò tá a fàáfàá ṣe ń bẹ̀rẹ̀ ọlọ́mọṣà bá wa san wọ́n lẹ́san. Wọ́n sì máa ń ṣe kọjá tá a máa ń rò pé ó ti yẹ kí wọ́n ṣe rè. Kódà tẹ́lómi ìgbọ́n bá pè wọ́n lórí fóònù gbà mí, ó kàn ní a fẹ́ wá dáwọ́rọ̀ yín o.
Àfọ máa sọ àdàkàrà pé ṣé mi mo ní dáwọ́rọ̀ ní àdúgbò. Àmọ́ torí pé ọ̀nà tí wọ́n gbà fi ń kópa ń bẹ̀, ẹ lè yọ wọ́n kó ń bẹ̀ pé àjọ máa sí. So àwọn gbà wá sọ gbóòrùn lójú tèmi náà, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Wọ́n bá ti ní dáwọ́rọ̀ yín, dáwọ́rọ̀ yín náà ni o. Torí pé bá àtijọ́ ń ṣe yìí, àyímáyé iṣẹ́ tèmi gan bẹ́ẹ̀ tèmi gan ò ṣe mọ́. Nígbà mo ti rẹ́yìn ẹ̀yìn lókù tí Bá a ṣára rẹ̀ ọlọ́mọṣà bá wa san wọ́n lẹ́san lórí.
ẹ máa bá a lọ. Àmín, àmín. Nípa ìmọ̀ ẹ ti sọ fún wa, ǹjẹ́ ó ní a certain branch of knowledge kan tẹ́ pé tá a bá yẹ̀ wò pé ibi la fa jìndò sí jù, àbí àmọ́ àbí kọ́ ẹ pé tó gbogbo ẹ̀ náà ni pé tẹ́ bá wọ bí ẹ bá wọn bí, tẹ́ bá wọ bí ẹ bá wọn bí?
Eléyìí ó mú mi correct impression kan tí àwọn èèyàn nípa Al-Alma'i. Ọ̀gọ̀rọ̀ ẹni tí ó bá sọ̀rọ̀ wọn, nǹkan méjì la máa fi ń ròyìn wọn.
Kí ni alákọ̀ọ́kọ́?
Ẹlòmíì ó ròyìn wọn pẹ̀lú pé àfa mọ́rin kọ púpọ̀, òdodo sí ni.
Allahu Akbar.
Ẹlòmíì ó sì ròyìn wọn pé àfa mọ lugha dáadáa, òdodo sí. Lugha ní ti kó èmi ní nahwu, sọ́rfù, adab, nǹkan kan èyí tọ́pọ̀lọpọ̀ máa ń fi ròyìn wọn nù. Àwọn ibìkan wá ń bẹ táwọn èèyàn mọ̀ pé àfa ń ṣe ìyá ńlá yaṣẹ́ àfa ń ṣe ń bẹ. Ọlọmọṣà bá ń sàǹfààní lẹ́sùn lórí. Ó ní tó ní ṣe pẹ̀lú ìmọ̀ hadith.
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ eré àfa ẹ sì pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń ròyìn wọn, wọn ìfẹ́ fìmọ̀ hadith ròyìn wọn. Wọn kálukú ṣe bá àfa rọra gbé yun tì sí ẹ̀gbẹ́ kan, wọ́n sì gbájúmọ́ ọ̀rọ̀ lugha ni. Àmọ́ àwa tá a súnmọ́ra wa la mọ̀ pé ó kú láàfà ń gbìyànjú bẹ́ẹ̀ nìkan. Àfa tún láwọn àlùfáà táwọn náà ń jókòó tì ńlẹ̀ Lárúbáwá lórí pé ìmọ̀ hadith yìí mo fẹ́ mọ̀, tá àfa sì gbìyànjú tán sì làmìlaka tó yẹ pé àìmọye àwọn kútùbù hadithiyya làfà ti kà látòkè parí, sẹ́rùhù tá àfa ní tán ti kà lórí mi, Ọlọ́run ló mọyì rẹ̀.
mo fẹ́ mọ̀,
Ìmí tá àfa tún kà wájú àwọn àlùfáà wọn, Ọlọ́run nìkan ni ó mọyì rẹ̀. Tó jẹ́ pé bí lugha táwọn èèyàn fi ń ròyìn wọn yìí, iṣẹ́ tí bí lugha ń bọ̀ látọ̀dọ̀ bàbá tó bí wọn lọ́mọ ni. Ọlọ́mọsábà Ìpìlẹ̀ nìyí òun.
Ìpìlẹ̀ nìyí.
So ọ̀pọ̀lọpọ̀ tá àfa sí níbi ọ̀rọ̀ lugha, juhudu shakhsiyya ló pọ̀ mbẹ́.
Allahu Akbar.
Nínú juhudu tó wá Wọ́n jogún bá ní àti gbìyànjú pé mi náà fẹ́ ní kíní yìí.
jogún bá ní. Allah.
Júùdù kan wá ń bẹ tá àfa sí tó lágbára, onítìrà kan tó gbajúmọ̀ tá ń pè ní Lisanul Arab. Nínú tá àfa àti rí bí kó ìmọ̀ lugha táwọn èèyàn ń sọjọ́ yìí, àfa ló jókòó ka Lisanul Arab. Àfa wa bẹ̀rẹ̀ láti mujalladu alákọ̀ọ́kọ́, wọ́n sì kà á parí lẹ́ẹ̀kínní.
Mujalladu mélòó ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ìmí ń bẹ, wọ́n lè tẹ́ lóní mujalladu 10, wọ́n tẹ̀ mí méje bí wọ́n bá ti tẹ́ ní. Àfa kà láti bẹ̀rẹ̀ dópin.
Tí ìṣe kìí ṣe tíra pẹlẹbẹ pẹlẹbẹ o.
Kí ni jẹ́ pẹlẹbẹ bamba bamba báyìí ni.
Allahu Akbar.
Àfa kà lẹ́lẹ́kejì láti bẹ̀rẹ̀ dé parí. Nígbà tí iṣẹ́ dáwà tí wá tó ti wá mú àfa lọ́rùn, làwájọ ń sọ̀rọ̀ tó ní pé ah, mo sì fẹ́ kátìrà ilé kẹta, àwọn sì rí mùjálàdù alákọ̀ọ́kọ́ parí mọ́ láti látijọ́ yìí, àbí tí máa ń ṣèyàn nígbà tí yẹn bá ti padà wọ inú iṣẹ́ yìí Kò ní sáyè mọ́.
Kò ní sáyè mọ́.
Àmọ́ níbi ìmọ̀ hadith, àfa gbìyànjú púpọ̀ púpọ̀ púpọ̀. Àmọ́ tí ò jẹ́ kíkiní òun hàn, ara tó fà rè ó ní pé ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ kéwú tá àfa sì ń kọ́ lọ́wọ́, àwọn ọmọ tó yẹ pé ń tá sì nídìí láti máa pọ̀ sí wọn lára nǹkan ló wà ní.
Allahu Akbar.
So ló jẹ́ pé Nǹkan ìpìlẹ̀ náà pẹ́sì táwọn yóò bá rí wọn bí kan máa ṣe ṣáàrì kìíní kan yóò máa jọ mọ́rọ̀ lọ́gà.
nǹkan ìpìlẹ̀ náà.
So tí yóò bá ti fẹ́ kọ́ yẹn ní hadithi tí ó jíndò, tí ó wọnú, kéwú kan ti gbọ́dọ̀ kọ́kọ́ jòkó náà.
gbọ́ Lárúbáwá kó jinlẹ̀ dáadáa.
So àmọ́ àtà àjọ ń jọ ìlànà pé tọ́rọ̀ hadithi bá délẹ̀, àmọ́rú nǹkan tá a máa ń gbọ́ lẹ́nu àfa. Ọlọ́mọṣàbà ń kẹ́ wọn.
Àmín.
Ọlọ́mọṣàbà ń kẹ́ wọn.
Àmín. Ọbẹ̀ lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala kí ó dákun kó bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Níbi eléyìí tá a sọ yìí, kí ni àwọn moment tó jẹ́ pé tẹ́ bá tún rántí, ó máa dàbí pé bíi pé ọ̀rọ̀ àná ni, tó jẹ́ pé tẹ́ bá tún rántí, ó tún máa ń jẹ́ nǹkan ìdùnnú, despite pé yóò pààyàn lẹ́kún pé so fast, so soon, jẹ́ pé ẹ kàn lè rántí pé gbogbo àbírú lè jẹ́ pé bóyá relationship kan ní o, bóyá ọ̀rọ̀ kan, àwọn moment tó jẹ́ pé ẹ lè láéláé gbàgbé láéláé tẹ́jọ́ ṣe.
Tí wọ́n bá béèrè irú eléyìí lọ́wọ́ mi, màá ní gbogbo moment tá a jọ lò láyé náà ló ṣòro láti gbàgbé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìbálòpọ̀ wa ní tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ mọ̀ ni. Kò sí nǹkan míì tó dà wá pọ̀, ọ̀rọ̀ ayé ó dà wá pọ̀, ọ̀rọ̀ mọ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, àwa jọ busy kọjá kákan máa wá pàdé lórí eré pa. Ní tí ó bá mú wa pàdé, tí ó bá jọ mọ́rọ̀ ọ̀rọ̀ mímọ̀, yóò jọ mọ́rọ̀ àlùmọ̀. Ṣe pé yóò náà ńgbà wá padà sọ lọ sọ́bọ̀, yóò máa padà síbi ọ̀rọ̀ ìmọ̀ náà ni. Àmọ́ àwọn àkókò kan ń bẹ tí mo mọ̀ pé gbogbo ọjọ́ tákòókò yẹn bá ti ń padà dénú ayé, ọlọ́mọdé ò máa pa mí lẹ́kùn ni. Kí lákòókò náà? Gbogbo ọdún tá a bá ti fẹ́ máa ṣe dawratu Abi Hurayrata radiyallahu ta'ala anhu.
Torí pé Yorùbá sọ̀rọ̀ kan lóòótọ́, a sì ní gbọ́rọ̀ Yorùbá dànù, àmọ́ ọ̀rọ̀ wọn náà látò fi tún tèmi náà gbà lérò. Irú Ọlọ́run ni ò sí, Yorùbá máa ń wí.
Allahu Akbar.
Wọ́n ní irú èèyàn Pọ̀.
Ó sọ wọ́n.
So kò ní jẹ́ kí n lè sọ pé kò sí Abu Sufyan fún wa máa ń dáwọ́rọ̀. Àmọ́ Yorùbá tó ní irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀, Yorùbá náà ló sọ pé àmọ́ irú kan ó sọ wọ́n
láwùjọ òkúta.
Bẹ́ẹ̀ náà ni pé ẹni tá a fi rọ́pò
Abu Sufyan.
Abu Sufyan al-Alma'i alayhi rahmatullah ní dawratu Abi Hurairah radiyallahu ta'ala anhu tó àṣẹ̀ṣẹ̀ máa wá ẹni náà.
Allahu Akbar.
Nítorí pé tẹ́ni ní bá jiná níbi ọ̀rọ̀ ìmọ̀, ìyún sì pọ̀. Gbàmí ìlà fi rẹ̀ tó náà mọ lóga dáadáa nísìn, gbàmí ìlà fi rẹ̀ tó náà lè gbọ́ lárúbá dáadáa nísìn, gbàmí ìlà fi rẹ̀ tó náà ní haraka nísìn. Àwọn irinṣẹ́ kan bẹ lára Abu Sufyan al-Alma'i tó ṣe pé mo dáùtù pé ó ṣe é ṣe káyètè rẹni tó ń nà kó Àkóyawọ́ gbogbo ẹ̀.
àkóyawọ́ gbogbo ẹ̀.
Torí pé kéèyàn ó kọ́kọ́ jura rẹ̀ lẹ̀ náà, kó jura rẹ̀ lẹ̀ pé ǹtẹ̀ bá sáà ti ní mọ̀ sí náà ni o.
Allahu Akbar. Ibi tẹ́ bá wí kẹ́ kùn mí sí.
Ẹ sá kùn mí sí. Kódà ńgbà míì ó lè jẹ́ mi ó máa lọ rí sùn ni Abu Sufyan, ẹ̀yin ẹ máa lọ rí yanjú sàtífíkẹ́tì àwọn onídàwọ́rọ̀, ó bẹ̀rẹ̀ náà nù.
Bí káìtì lẹ́ wà kún wọn pé tó ẹ̀yẹ tó máa ṣe léyìí, ẹ máa ṣe léyìí, ẹ máa ṣe léyìí.
Àwọn tó bá ṣe mú àwọn ṣàríkóònù fi dáwọ̀rọ̀, àwọn aláwọn kọkọ̀ sọ èdè wọn kọ mọ̀kọ́ láti wọn kọ Àbúṣe ẹ̀yin ẹ máa lọ rí wo ìjọba ti di pé ó dá ń bẹ́, òun náà ni à lò dáwọ̀rọ̀ míì ni ó máa bọ̀ wájú nísìn.
àwọn náà wọ́n tún wò. Preparation mi tó ń bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ báyìí. Nígbà bá wá dé, àwọn onímọ̀kọ̀ láti ó dé, àwọn oníkọ̀sọ́ ìdó ó dé, àwọn onígbogbo ó dé, àáfẹ́ sọ pé ká yẹ̀ wò èwo ni á mú sẹ́yìn pé kò sọ́gbọ́n yóò padà á di pé tá láwa máa lò á padà máa wàhálà tí ò yẹ káwọn àmì ò máa ṣe nínú wa á padà máa wá sí.
Allah.
Torí pé kí ni lára tí ikú Abu Sufyan al-Alma'i tó fi dá wàhálà lẹ̀ sí mi lọ́rùn ni pé àwọn kinní kan ń bẹ tèmi ti rò pé mo ti ń rí sí mi ń bẹ̀ nísìn.
Allahu Akbar.
Kò sọ́gbọ́n ní èyí ó padà wá gbé àwọn wàhálà Àwọn nǹkan náà pọ̀.
Kí ni àwọn nǹkan náà?
Èyí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ dáwà wà. Àwọn kinní kan bẹ, àwọn short short clips kan bẹ tábùsù fi hàn mọ́ sí ní ìṣẹ́jú márùn márùn báyìí. Níjọ́ náà lọ́hùn, èmi ní kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Kákan ọ̀rá sọ̀rọ̀ ìṣẹ́jú 5 bí kí mo ti sọ̀rọ̀ aláǹtakùn rí, mo ti sọ̀rọ̀ òrùka rí, mo ti sọ àwọn nǹkan báwọn ìṣẹ́jú márùn márùn. Ṣe nígbà tábùsù fi hàn bẹ̀rẹ̀ báyìí, mo ní àwọn jẹ́ ń dára mi láàmú mọ́. Àfẹ́ ilé ìṣe kódà ó sì ṣe kọjá bẹ́ẹ̀ mi gan ti rò pé Mo máa ṣe, mo ti lọ nù.
mo lè ṣe lọ.
Tọ́ nísìnyí kíní ilé àfa àgbélẹ̀ yìí.
Allahu Akbar.
Ṣé mi tẹ́mi ti wá lọ rèé sinmi sára rẹ̀ mi ò ní wọn gbé padà ní àbáṣẹ̀ tó máa wo talẹ́ni náà tí ó wàá dáyà kọ ìrúṣẹ́ yìí.
Allahu Akbar. Torí ipa àwọn kinní yìí, kì í ṣe nǹkan tó kéré.
Ó lọ jìnnà. Ó kọjá muhadara wákàtí kan tá a mọ̀ ṣe wọn kí àwọn kìíní ìṣẹ́jú 5, ìṣẹ́jú tí ó kàn rí náà nù, ó lè má rí mi mọ́.
Ẹlòmíì nǹkan tí ó kàn rí náà ó lè má rí mi mọ́ láyé.
Ẹ̀kọ́ tẹ́lómi ó sì kọ́ bí nǹkan ìṣẹ́jú 3 5 ni ó ṣeé ṣe kó ṣe pé lè má rí kọ́ láàrin nǹkan wákàtí
Kódà ó lè jẹ́ ní tí ó tún àlìkìyámà rẹ̀ gan ṣe ni.
Bó ti jẹ́ nù. Bẹ́ẹ̀ wá ní tí dáwùrọ̀ náà bá tún wá dé, kódà níbi nǹkan míì tí tún sọ, àwọn tó tún já wọn tó ní ṣe pẹ̀lú hafla madrasa ọ̀dọ̀ wa, àjọ ní madrasa lóòótọ́, àmọ́ gbogbo ọjọ́ tábà ṣe hafla ní madrasa ọ̀dọ̀ wa láyé, Abu Sufyan al-Alma'i àti Sheikh Ma'ruf Muhib Adébáyọ̀ Kẹ́hìndé, sàtífíkẹ́tì àwọn ọmọ táwọn mú gbà, àwọn ni wọ́n yanjú rẹ̀. Torí pé kí ni, àwọn ni wọ́n dé pé ọya àwọn ẹ̀ lọ yanjú sàtífíkẹ́tì àwọn ọmọ, àwọn ni wọ́n fi ilẹ̀ ẹ̀, àwọn ni wọ́n korúkọ rẹ̀, àwọn ni wọ́n ṣe gbà. Èmi ó kàn mọ́ wo ọmọ wo ni ò ṣe dáadáa, àwọn wo ní jòkó, àwọn àlejò wo ló fẹ́ dé, àwọn kìnnìkan ni ò dé. Lílọ wọ yìí nísìn, iṣẹ́ òní lè fẹ́ wọ Sheikh Ma'ruf lọ́rùn. Àwọn náà lè padà wá sí pé àfa ibi wàhálà rẹ̀, iṣẹ́ rẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọkàn já sí wa lọ́rùn, ọya ẹ̀yin náà máa ṣe nǹkan yìí fún ara yín. Ṣe mọ̀ pé ìwọ̀n mọ̀ lára bí èso ní mọ̀ lára tó gbúrú àwọn nǹkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀ wá pọ̀. Then àwọn ìrìn àjò kan bẹ láwọn ìrìn àjò inú ayé náà tó yẹ pé ọ̀rọ̀ mímọ̀ tẹ́rí tà ń wò yìí, èèyàn ò gbọ́dọ̀ máa dá sí. Ìyẹn gbọ́dọ̀ lẹ́ni tẹ́jọ máa wo nǹkan síra wọn.
Ó tún rí báyìí.
Ó tún rí báyìí o, ẹ̀yin náà tún lọ rí wo báyìí o, ẹ̀yin náà tún lọ rí wo báyìí.
ẹ tún wò báyìí.
Àwọn ọmọ ìyá kan lájọ wà papọ̀ tẹ́lẹ̀ tí irú nǹkan máa ní mọ́ lọ láàrin wa. Ó sì jẹ́ kí tàjámù owó àwọn olágbára ń gbà náà púpọ̀. Àwọn gbà tábù Sufyan padà dé, wọn ti believe pé ó dàbí pé tàfà ó ti wá dé padà báyìí.
Kíní tún fẹ́ dé, ó ti tún fẹ́ dé padà
So tí n ti rò pé tí kíní kan bá dé, ǹtí rẹ́ nìkan tájọ máa sọ pé tíra báyìí sẹ́yìn náà wo, èmi náà wo, sẹ́yìn náà wá wo báyìí, ẹ̀ bá tún wá wo sọ́nà báyìí, ẹ̀ bá tún wá wo báyìí. Kódà ní títí tán dé yìí, ìkankan bẹ tèmi ti palẹ̀ mọ́ rẹ̀ kalẹ̀ dé àfáà pé ńgbà ń bá dé o, àá tún wá fi túnjọ nájú mọ̀ fún ara wa. Tíra kan bẹ, tahqiq àfáà kan ní Siyar A'lami Nubala tó gbajúmọ̀. Àmọ́ tahqiq Bashar Awad òun làfáà ríra ń gbà tá a jọ lọ hajj ní 2022. Nuskha kan ló wá kù.
Wọ́n ti ṣe hajj kan tó kú.
Wọ́n ṣe hajj, alhamdulillah, tí mo sọ àjọ sí ni ìyún dá mi lójú dáadáa.
Alhamdulillah,
Tó kò wá sí nuskha bí ìmọ̀njọ́ náà, àwọn náà wá ríra. Nuskha tẹ́mi sì nílé tàwọn bíi Darul Hadith báyìí ni èyí wọn ò fi bẹ́ẹ̀ tahqiq rẹ̀ kò kún mi náà lójú tó.
Àtàfà bá wá ń sọ àwọn nǹkan tí wọ́n rí bẹ́ẹ̀, á ìwà máa ń ká mi lára pé àsìwájọ lọ ní o.
Èmi ṣe wá rí lè
Èmi ò ṣe wá ríra. Mo sáà ti wò pé Ọlọ́run ó ṣe tèmi náà lọ́dún kan. Gbogbo ọdọọdún tí n bá wá lọ ìlé mọ́ de mọ́tàbà wọn, mọ́tàbà tó dárí àjíyà ní ń bẹ ní Azizia, ń béèrè wọn ní kò sí, ń wà lógbó bí tó kútókù náà wọn ní ò sí. Ah, àmọ́ gbogbo wa dọdún yìí, Ọlọ́run wá ṣe kinní kan fún mi náà tí mo ti wá rò pé èmi ló fi yóò máa la Al-Alma'i náà lójú.
Àfáà lójú.
Ó ní pé Basharu Awadi wá ṣe tàkíkì tíra Tarikh Madinati Salam lil Khatib al-Baghdadi, bọ́nà ṣe ní ríra nù.
Allahu Akbar.
Bó ti wọ́n tó wọn, ìwọ yìí ọ tẹ̀lé mi dé lọ́dún yìí. Mo bá rà, nígbà mo wá rà tán, ògbó tíra tí mo ní pọ̀, mo wá tí wọ́n kọ́ send àwọn kan wálé. Ó wá tíra yìí wá ń bẹ́nu tí mo send, àmọ́ mo wá yọ Al-Juzul Awwal part one rẹ̀, mo wá yọ kalẹ̀.
Ẹ máa fi nàjú náà.
Pé èyí ti kọ́kọ́ èyí kọ́kọ́ ka yìí, òun ti jẹ́ yóò ná kí n tó dé. Pé n bá ti wá délé ńjọ́ tá àfáà bá ti wá kí mi, ìwà ọkọ̀ náà sí pé mo ti ra ilé yìí o, àmọ́ ìwà tí mo sọ nǹkan méjì mẹ́ta táfà ló lè máa rò pé àà bó lèmi náà ṣe ní eléyìí náà tó ẹ̀yin náà máa ronú yóò náà, kí mi náà máa ronú eléyìí náà.
Tìtọ́wọ́ yín.
Àṣebànújẹ́ tí ó padà bá mi lórí ẹ̀ yóò kọjá ní tèmi ti rò tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Allahumma ighfir lahu warhamhu wa'fu anhu wa'afi.
Àmín, Àmín, àmín. Nígbà tí ẹ jọ ṣe hajj ní 2022, bó o lẹ ṣe rí pé torí ẹlòmíì, mo rí fídíò kan láìpẹ́, torí mi ò tiẹ̀ tètè mọ̀ pọ́n ṣe hajj. Mo rí tán tún ṣe fídíò tó tún guide àwọn èèyàn pé báyìí ló dáa, báyìí ló tọ́, báyìí ni ò tọ́. Báwo ni ẹ ṣe jọ ṣe hajj ńgbà náà, àti pé báwo ni ìrìn àjò yín ṣe jọ lọ?
Allahu musta'an. Níbi ìrìn àjò hajj yẹn, Al-Alma'i yìí display àwọn ìṣesí kan, ó lágbára púpọ̀.
Allahu Akbar.
Ẹ jẹ́ ń gbé láti ká tó dé hajj. Níjọ́ náà tá a lọ, Turkish Airlines la bá lọ. Àwa ní stopover ní Istanbul.
Ní Turkey.
Ní Turkey. Nígbà tí wá wà ní Turkey yẹn, àwọn ìyá kan wá ń bẹ tán tẹ̀lé wa, àwọn yìí sáfà. Èyí ṣe ìyá àgbàlagbà náà o, bí àwọn ìyàwó àwọn tí ó pé àwọn náà ṣàjà àwọn ọmọ ìyá. So àwọn làwa jọ lọ. So àwa ní time tó pọ̀ díẹ̀ tó yẹ ká lò. Níbẹ̀ lẹ́yìn kan tí wá ta wá lólobó pé à pẹ̀lú boarding pass wa yìí, àwa láǹfààní sí ká jẹun ní ibi yìí, pé ẹ jẹ́ ká wábi tá a ti jẹun lọ. Àwọn ìyá àwọn alálẹ́mọ̀sí ní ẹ jókòó, òun mọ̀ sí wàhálà rẹ̀ lọ, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ. Nígbà táwọn kó máa sọnù, wọ́n ti wá rò bóyá bí ọmọ ìyá kan tó kàn tẹ̀lé àwọn alálàájì, wọn ní irọ́, ẹni tẹ́ ń wo òun, àfa ńláńlá ni òun.
Allahu Akbar.
Nínú pọ́lọ́wọ́n ọba kan sí wọn ló ní tẹríba ní àwọn Sísítà, àwọn tẹ́lómi ó kàn wò pé ibi sísítà ìwọ gan ló yẹ kó lọ rí sàpọ́nlé àwọn àlùfáà.
Wọ́n fi tún wá ń ro oúnjẹ fáwọn èèyàn.
Ọmọ tẹ́lómi ó jókòó tí ó nà sẹ́lẹ̀, ìwọ ló yẹ kó lọ rí sàpọ́nlé àwọn àlùfáà. Ọ̀la ìlàlùmọ̀ yìí ní sáré káàkiri wá bò ní a ṣe rí boarding pass láti lè fi gba oúnjẹ yìí wá kéré. Nígbà tó wá dán náà, ọlọ́mọṣẹ́ àti dáadáa fún àlàlùmọ̀ yìí. Wọ́n mọ̀ mọ̀ lo hajj bí ẹni tó ti mọ̀ kí bí ẹyọ kan tó wọ́n ṣe láyé náà.
Allahu Akbar.
Gbogbo tó jẹ́ súnà níbi iṣẹ́ hajj, gbogbo ẹ̀ làfà gbìyànjú àti ṣe.
Àṣe.
Yáàrí àwọn ọmọ kí wà máa ń láwọn kinní kan tá a máa ń ṣe ńgbà míì tó pé a máa fi ń fínà ni pé n ta kà yí àṣà gbọ́dọ̀ lo eléyìí náà. Àfà àti kàánú tíra pé tíra bàtà tá a lè wọ̀ fi ṣe nígbà tá a bá wà nínú ihram, wọn ni bàtà tó bá ti dé, tó bá ti bo kókósẹ̀, tí ò bá ti bo òsì láì fi ń bẹ̀. Àfà wa ara bàtà kan gbà wọn kò bo kókósẹ̀, àmọ́ bo gbogbo Gbogbo ẹsẹ̀.
ẹsẹ̀.
So ẹ mọ̀ pé àfà wa wọ bàtà wọn fi wọn ṣe tọ̀wáfù bí bá ti wá ní ìjọmọ Lárúbáwá, ìbàtà yóò dáa fún ọgbọ́n tí wọ́n sọ nù tíra yìí tí kókósẹ̀ ni Níta bá ṣe ń jọ́ náà pé ṣé kì í wá ṣe fáàrí bá wọn fáàrí kọ́ o.
Allahu Akbar. Wọ́n sọ ń bẹ́ẹ̀.
Nínú Ná ìmọ̀ ni.
Èèyàn ná ìmọ̀ ni.
Kódà àwọn àlùfáà ṣáájú àwọn sàábì ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọn a máa ṣerú ẹ̀ nígbà míì. Ẹ jẹ́ ká lè fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ọ̀tọ̀ ní tán rò pé bí nǹkan ti rí, ẹ jẹ́ àwọ̀ wá ṣe é kan lè wá béèrè, ká wá ṣàlàyé pé afẹ́kẹ́ náà ni bó ti rí.
Bó ṣe rí
Yóò Abdullahi bin Abbas radiyallahu ta'ala anhu wa sahaba ajma'in ló dáwọ́ tó ti ń kírun sọ̀látùl janaza fáwọn èèyàn. Nígbà tí ó débẹ̀ tó ṣe takbiratul ihram, ló bá bẹ̀rẹ̀ sí ní ké Fatiha, ó tún wá ké sókè. Àwọn wá pé ah, bóòlù yẹn ṣe máa ń ké sókè níbi sọ̀látùl janaza? Ọ̀nà kẹ́lí mọ̀ pé súnà ní pé tá a bá ti ń ké sọ̀látùl janaza, a máa ń kérú àwọn nǹkan báyìí. Mo kàn fẹ́ fi kọ́ yín ní ẹ̀kọ́ ni. Ọlọ́mọṣà
A lè ṣe báyìí, a tún lè ṣe báyìí. Àmín.
Ṣùgbọ́n là ń lọ bó là ń bọ̀ ni pé Al-Alma'i alayhi rahmatullah, hajj wọn yẹn, àfáà fi ṣe ìbáàdà bó ti yẹ kí wọ́n ṣe. Wọ́n tó wá mọ̀ọ́mọ̀ lu opportunity ààyè yẹn báwọn àfáà ti máa ń ṣe pé ẹjẹ́ ń tún ṣe nashrul ilm, gbogbo àwọn nǹkan táwọn yóò wá tún lè wò láti tún lè fi kẹ́kọ̀ọ́. Táfà bá ti wá dérò àwọn sport bẹ́ẹ̀, kíní yóò Nǹkan báyìí, àfáà débi ìwé sídìrú, àfáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kódà mi ò mọ̀ ká táfà lọ dé sí. Ẹ̀yìn abẹ́ tẹ́ǹtì tá wà ní Mùnà, ibẹ̀ làfáà lọ láti lọ di ìwé sídìrú. Ńgbà wá dé tán post ẹ̀ wọ́n èwo Sídìrú ẹ̀ ká sà fún wọn ṣàlàyé nǹkan náà ni.
tó tún ṣe lé lẹ́nu ìgbà ó yìí.
Àfáà tún débi ibi hòtẹ́ẹ̀lì tó wà tó fèsì haram yẹn, ibi clock tó wà tó gáun, àfáà débẹ̀, àfáà tún bẹ̀rẹ̀ sí ní gbé fídíò, àfáà tún ṣàlàyé fídíò tẹ́ ń wò yìí bó ti rí rèé, ọdún báyìí náà kọ báyìí ló ti jẹ́, gbogbo ẹ̀ ní nashr al-ilm.
Alhamdulillah, a ti sọ nípa ìmọ̀ wọn, bí wọ́n ṣe ń ná ìmọ̀ lọ́tún lósì. Nípa ìjọsìn, kí ni ta lè sọ nípa wọn? Torí ẹlòmíín wà, abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kó dákun kó má jẹ́ wà nù wa.
Àmín.
Ìmọ̀ ń bẹ bí ṣètọ́ni ni. Àmọ́ nípa pé kán wá lo ìmọ̀ pé kán ti ẹ̀ṣẹ̀ sìn gẹ́mọ̀ rí pé àfáà mi gan bẹ jẹ́ pé wọ́n ní àfáà ni àmọ́ kì í kírun. Ẹ pé contradiction ti dé. Bóòlù yóò ṣe jẹ́ àfáà tí ò ní kírun, àfáà ni àmọ́ ọmọ ń jẹ́ ọtí mu lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ wá rí tọ́pọ̀ bẹ́ẹ̀ jáǹtì rẹ̀ rẹ̀. Báwo gan ni nípa pé ìbáàdà wọn, báwo gan lẹ ṣe lè rètí rẹ̀?
Ọlọ́run mọ́ṣá bá wa kẹ́ Al-Alma'i.
Àmín.
Nínú téèyàn fi lè ròyìn àfáà dáadáa, òun náà ni kéèyàn fi ọ̀rọ̀ ìbádà yìí kéèyàn tó fi ròyìn wọn. Nítorí pé tá a bá tiẹ̀ fẹ́ rí gbogbo ẹ̀rí púpọ̀, ẹjẹ́ àwùjọ tí ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Kálẹ̀ ni tí ìbádà ò bá dùn lára ni, ìṣe tí wọ́n rò pé mi bá délé mi máa lọ rí kírun zuhur, ìrun tí wọ́n kí gbẹ̀yìn jọ náà, ìrun tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sábà dìlé pé mi bá délé ń lọ rí kí ni. Pàtàkì jùlọ gbogbo ẹni tó bá jẹ́ talibul ilm tóun náà rò pé àmì náà ní mọ́sálásí ńlé, àwọn ọmọ kí ó tún wá ń bẹ́ ńlé, ọ̀pọ̀lọpọ̀ máa ń sábà rò pé nígbà bá délé ń kó àwọn ọmọ kí á pè irun á kí Bọ̀ àfáà make sure pé jẹ́ ń kírun eléyìí náà kó tó di pé wọ́n máa lọ sí ilé.
irun. kí n tó kúrò,
Ọlọ́run ló wá ní wọn kí ń jọ́ náà o. Ṣẹ̀gẹ́ bí wọn bá kí ń jọ́ náà ni irun ni ó wà nínú ọ̀run tí wọn kí lára ládàá tán bá tún gbà wájú Ọlọ́run, èyí ò lè tún bẹ́ẹ̀.
kò tún ní kún
Ààrẹ Ọlọ́run ó fi bí wọn o. Torí pé lómi náà sọ̀rọ̀ yìí náà pé tán bá kí yóò wá dọ̀ràn sí wọn lọ́rùn. À ń gbà tásìkò ọ̀run ni ò tí kọjá. A máa fò òró báyìí ní òpin gbà tásìkò tí kọjá mo sì lè kí ń gbà bá délé, àfa òpin jẹ́ ń tètè múrùn yìí, jẹ́ ń tètè mú kúrò ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ wá ní gbogbo àkókò tá a bá máa fi ń wà. Gbogbo gbà tọ́lọ́run bá láàfáà wà sọ́dọ̀ mi tí wọ́n ń sùn, ó lè jọjọ́ 2, ó lè jọjọ́ 3. Tí n bá ti ń dásìkò kìyàmù layl, ẹnì kejì wọn. Ẹ ti rí tá a fún ti jí, ẹ sì tí wọ́n ti rọra jòkó, bẹ̀rẹ̀ náà fìlà náà nù. Mo ká wọn mọ́bẹ̀, ká wọn mọ́bẹ̀, àìmọye ìgbà tí ẹni. Ọ̀rọ̀ àjọ sùn náà ní lórí bẹ́ẹ̀dì ọ̀hún. Ìgbà míì tó bá jẹ́ pé bí wọ́n ató mẹ́ta mẹ́rin tí wọ́n wà lọ́dọ̀ mi gbà náà, yóò fa kí mi ó kúrò nínú yàrá ọ̀hún, èmi ó wọ yàrá mi lọ kí mi ó lọ rí sùn bẹ́ẹ̀. Àmọ́ tí n bá máa fi dé padà pé kí n wá wò wọ́n pé iṣẹ́ tí ìdílé ní ìgbà kálukú lórí náfìlà ni. So nínú dáadáa tọ́lọ̀ ní káfó máa rí sí, òun náà ní ìjọsìn fọ́lọ́run Ọba. Ṣe tó wá rí ọ̀nà tá àfáà fi ń máa handle ọ̀rọ̀ ìmọ̀ náà, àfáà ti sọ ìmọ̀ òun gan-an di ìjọsìn fún rẹ̀. Torí pé gbogbo àtẹ́ bá máa bá àfáà tí ò bá máa bẹ́ láàrin pé àfáà ń kọ́ yẹn kéwú, yóò máa bẹ́ bí kí bí wọ́n ń kọ́ kíní kan, yóò máa bẹ́ bí kí bí wọ́n ń bẹ́ nìkan tún kíní kan tẹ́nìkan kọ́, àfáà ń bá wọn tún ṣe. Allahumma ighfir lahu warhamhu.
Àmín. Nígbà tí Ọlọ́run ní kí títàn dé, báwo ni ìròyìn kú yìí, báwo ló ṣe bá yín, àti pé gan fẹ́lòmíì tó lè mọ̀ pé báwo gan ló tiẹ̀ ṣe ṣẹlẹ̀, bóyá tọ́lọ́run bá gbà yín ní ìyànjú láti lè sọ, torí kìí ṣe nǹkan ìdùnnú, àmọ́ tọ́ ká sọ bẹ́ẹ̀.
Bó ni ò bá ti dùn kó ṣe pé béèrè ìbéèrè yìí, torí mo rí ìbéèrè yìí ní ìbéèrè ìtùnú àṣírí ni. Títí mo fi pè ní ìbéèrè ìtùnú àṣírí ni pé ìbéèrè tó tú àṣírí ara mi fèmí náà pé àṣé ìmánì tí mo rò pé à ń rí, àṣé kì í tí kì í tí débi kan.
dúró Allahu Akbar.
Torí gbà tí information yóò kọ́kọ́ dé, ìkan nínú àwọn ọ̀rẹ́ wa náà ló pè mí, Fadilatu Sheikh Maruf Muhib Adébáyọ̀ Kẹ́hìndé àti ọmọ ìyá wa Abdul Aziz. Àwọn náà kọ́kọ́ ń send message pé àwọn máa ń gbọ́ kinní kan, àwọn wá fẹ́ confirm lẹ́nu.
Ṣe pé bẹ́ẹ̀ náà ni.
Èmi wọ́n á ń sọ fún wọn pé ó ti wá jẹ́ mi tèmi ń bẹ́ mọ́ kalẹ̀ pé ẹ̀yin lẹ́jọ́ wà nílé ẹ pé àwọn Abul Miqdam, ẹ pé àwọn kinní kan, kò ń gbọ́ ara gbóná tí mo wá ló tú àṣírí ara mi fúnra mi rè. Ni wọ́n á sọ gbọ́dọ̀ náà pé kò mọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Èyí ṣe tí ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Èyí ṣe tí ò fi gbọ́dọ̀, tí ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run wa kó forí jì mí náà. Àmọ́ mo wò ó pé bó ti bá mi jọ náà, yóò sì wá jẹ́ pé kú. Ó yẹ kó kọ́kọ́ jẹ́ nǹkan mi bẹ́ẹ̀ mi ti gbọ́, ó yẹ kó kọ́kọ́ jẹ́ pé àgbọ́ pé rẹ̀ wọ́n, àgbọ́ pé Má jọ dárúkọ pé àṣẹgbọ́n tó ṣàlálùmọ̀ yìí, gbogbo tó kọ́ aṣọ lẹ́mìí ní kí bí àbí kíní kan ṣe wọ́n, àbí nǹkan kan láìsàn, àbí challenge kan wà, kí ló ṣẹlẹ̀?
nǹkan mi
Àwọn wọn kàn sọ́rù kan ní, ah, ó sì wá jẹ́ pé inú tẹ́ sọ kò mọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, jẹ́ pé àwọn abúlé dáàmù kẹ́ confirm. Gbogbo ọkàn mi jẹ́ tó wá ní pé àbáwọn tán mọ́ sábà bá gbogbo àlókọ dẹ́hùn tán sáà mọ́ wá láburú fún wa, àbí kan ní wọn ló lọ rí kọ́ sórí sórí social media.
social media
Ẹ lọ rí béèrè. Mo sì ti jáde nínú hòtẹ́ẹ̀lì wa ń gbà wọn, mo fẹ́ máa lọ sí haram torí wọ́n ti pinnu nípa ṣe ẹ̀kọ́ màmá. So kété táfà màrúfó sọ kínní báyìí dé ńbẹ náà, mo ti dojúbolẹ̀. Dojúbolẹ̀ yìí, ah, la hawla wala quwwata illa billah. Bómi ti ń jáde lójú, aláì bẹ́ẹ̀ ní jáde nímú, aláì bẹ́ẹ̀ ní jáde lẹ́nu, mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pàdé ara wọn bí aṣọ.
Subhanallah.
Ẹ̀yin wá ń dọwọ́ bojú báyìí, ẹ̀yin wá dojúbolẹ̀, ẹ̀yin wá sún. Àdánwò kan wá ń bẹ o. Gbogbo ọjọ́ tí àdánwò bẹ́ẹ̀ bá jálù yẹn, àṣọ oore tún ni kíyàn rí yẹn máa fọwọ́ sí yẹn léjìká pé ẹ ṣe sùúrù.
Tí ì síyàn nìkan.
Kì í sí yẹn nìkan, àṣọ oore kan tó nìyí òun lọ́tọ̀. Níjọ́ náà mo tún mọ̀ pé àṣọ oore lélẹ́yìn náà.
Allahu Akbar.
Ó wá kun tí ẹ̀rí yẹn sọ pé ó tó.
Kí ló dé?
Àwọn ará Bangladesh, gbogbo wọn kan wò mí, wọn kan, ah, kí á rí yòó náà, kí wá sí pé àwọn mùsùlùmí tán bẹ́ Mọ́kà náà dájú, torí pé irú àwọn ẹkún bẹ́ẹ̀ ní táwọn èèyàn tú sí Ó wọ́pọ̀.
wọ́pọ̀. Bíbí àánú rẹ̀ dùn ni.
Ẹlòmíì lè tú sẹ́kún, kódà ẹkún bẹ̀rù Ọlọ́run ẹlòmíì ò tú sí pé, ah, ńgbà bẹ̀rù Ọlọ́run bá mú tán, ẹ̀rù bíi ti ń hu.
Allah.
Ẹlòmíì ò tú sí pé, ah, bóyá wọn rántí ẹ̀ṣẹ̀ kan tó dá òun ló jẹ́ kó máa sun ẹkún báyìí. So àwọn táwọn yóò tú sí pọ̀ kọjá kan wulẹ̀ wá fọwọ́ léèyàn ní èjìká. Bá tún kú bẹ́ẹ̀, ń tún rìn síwájú díẹ̀, ẹkún ni. Ẹkún wọn wá lọ sọ́nà haram, ibi tó wá fọwọ́ bà mí lẹ́mìí tí ń tọrọ àforíjì lórí jù rè. Wọ́n sì fi ń ṣe ìkọ́mọ̀ lọ́hùn lọ́hùn ní ti ń gbọ́, lọ́hùn lọ́hùn ní ti ń gbọ́ ìkọ́mọ̀. Wọ́n sì fi bẹ̀rẹ̀ ẹ̀rùn lọ́hùn lọ́hùn ní ti ń gbọ́ pé wọ́n ń kírun títí. Mo wá ń lọ́nu haram bẹ́ẹ̀, mo ń lọ, mo sì fi dé sáhà, mo sì fi ń lọ, mo wá ṣàn sún, mo ń sún. Ah, ìgbó dá ní kẹ̀mí náà wá wẹ̀ gbé pé, ah, tàṣáhùdù mọ́ ni wọ́n ń ṣe. Ìgbà tí kò tàṣáhùdù ni wọ́n ṣe báyìí pé sálámà mo gbọ́. Mo gbọ́ sálámà tán, lọ́lọ́pàá kan wá ń bọ̀ wá sọ́nà ọ̀rọ̀. Ó dà pé òun ti fura pé ẹkún eléyìí ti kú ní ti bẹ̀rù Ọlọ́run.
Ó ti ṣẹlẹ̀.
Ó sì ti kú lẹ́kún ẹni yìí ń ronú ẹ̀ṣẹ̀. Ìgbà tó fi mọ bọ̀ ọ́dọ̀ mi báyìí dé, ó jásìkò tèmi náà ti ń gádà ara mi padà, èmi náà ti gbójú òkè, ó ti di kí mo nojú. Àwọn náà wá wò ó, kàn ọ̀rá wò mí wà nú. Mo sì kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, mo wá wò pé bo ni mo lè lọ o. N bá ní wọnú mọ́sídù báyìí, n gbọ́dọ̀ gbèrú hálà yìí wọ̀, n fi tèmi disturb ẹlòmíì. Mo wá gun ọrọ̀ sátìhù lọ́lọ́run orí roof lókè lókè haram. Nígbà mo wá débẹ̀ náà, ǹjẹ́ kí n tiẹ̀ tún ṣàlùwàlá ń kírun? Mo bá tún àlùwàlá mi ò bàjẹ́, àlùwàlá mi bá n kọ́kọ́ tún confuse ara mi bẹ́ẹ̀ náà. Ìdájọ́ téèyàn ti mọ̀ pé tó bá ti mọ̀ pé àlùwàlá ó ti ṣàlùwàlá tẹ́lẹ̀, kò nídìí ọtún sèmí mọ́. Ìmọ̀gá mo tún délé àlùwàlá, mo tún ṣàlùwàlá mi, mo tún ṣe yóò tán, mo wá bọ́ síbi tí ń ti kírun Magrib. Ṣe wá rí Magrib ìjọ náà àti ìṣá ìta padà kí tẹ̀lé ní jama, Ọlọ́run dákun mọ́sá bá ń gbá ni. Mo mọ̀ pé ìfara rẹ̀ ìfi kí ìjọ náà. So kinní kan ni mo padà wá fi dára mi padà. Mo sì bẹ́ẹ̀ náà, Ọlọ́run má tún jẹ́ rírú àdánwò yìí náà. Nígbà tẹ́kùn ní dáa nìkan, mo wá tún rántí àwọn ọ̀rẹ́ wa mi pé, nígbà mo wá ń ṣe ra mi báyìí lórí ti lágbájá yìí, tí ẹ̀ tó bá mọ̀ jẹ́ lágbájá, òun mọ̀ tún fẹ́ wọ̀ mí ju alálìmọ̀ yìí lọ. Ní tí ó sì bá mi bí tiẹ̀, ọmọ rẹ̀ ó sunkún lé mi lọ́rùn, ìyàwó rẹ̀ ó sunkún lé mi lọ́rùn, màmá rẹ̀ ó sunkún, bàbá rẹ̀ mi náà ni wọ́n mọ̀ pé, à jẹ́ n tètè gádàra mi. Ọlọ́run dákun máa jẹ́ kí n tún rí irú eléyìí o. Àmọ́ ṣe rí tí ó fi tó bí ọjọ́ mẹ́ta mẹ́rin, gbogbo àsìkò èyí oorun olúwa rẹ̀ ò rí sùn. Oorun ni ò tí ẹ̀ tí lọ́jọ́ kọ́kọ́ fi mọ́ náà tí ẹ̀ rí nǹkan kan mọ̀ kan ránjú kalẹ̀ báyìí náà. Èmi nìkan ló sì kù. Gbogbo àwọn tá a jọ wá wọ́n ti lọlé tán, èmi nìkan nu yàrá, èmi nìkan náà ní gbogbo nǹkan tí ń dá sí títí. Àdánwò láti irú nǹkan báwọn. Tẹ́lẹ̀ kí ẹ̀ máa ráwọn èèyàn, èèyàn máa dá wà, èèyàn máa ráwọn èèyàn pẹ̀tù sí èèyàn, èèyàn máa ráwọn èèyàn sáà máa sọ nǹkan tí yóò sàtì ẹ̀fẹ́ gbọ́. A ó ní nǹkan ńláńlá tí mo fẹ́ ṣe. Ọlọ́run dákun kó má ṣàbá wa foríjì wọn, kó sì foríjì gbogbo wa náà.
Allahumma amin.
Allahu ta'ala.
Ní ìparí.
Nínú in tó tún wá jẹ́ kí ní sísọ tó tún wá máa ń bà mí nínú jẹ́ láwọn ọwọ́ bẹ̀rẹ̀ kó tún padà tún wá dín tó tún wá padà ń pa mí lẹ́rìn, ó ní pé láti ọjọ́ kejì tí wọ́n àtàlẹ́ ọjọ́ tí mo wá ń tí bá sí Facebook báyìí, tí bá rí lè tó kọ̀rọ̀ pa Abu Sufyan, yóò wá kọ rahimahullah.
Allahu akbar.
Ẹ̀dá rahimahullah tí bá dùn àní àdúrà ní tí wọ́n ń di ẹkún pé a Abu Sufyan lẹ́ wá ń sọ pé rahimahullah Lẹ́nu gbàwó nítorí sì yẹ kí wọ́n máa wí náà nù.
lẹ́nu gbàwó. Àjọ kúrò Nàìjíríà fa.
Tí ó yẹ kí wọ́n wí nù, àmọ́ wíwí tèmi rí wọn, mo wá ń rí bí báwọn tí ń kọ rahimahullah òun, bí ìgbà tí wọ́n tún wá mọ̀ọ́mọ̀ fẹ́ mọ bà mí ní.
Allah, ẹ ṣe fílẹ̀ sangili kí má mọ̀ pé ó fẹ́ ti lọ bá
tí. Ẹ̀hẹ́, sí ajá kan mọ́ sọ pé wọn. Dárúkọ pé Abu Sufyan àlùmọ̀ yìí, ẹ̀ sá sọ pé rahimahullah. Làákàyè mi ò ní lọ bí pé ó kú nù. Àwọn gbà tí ó wàá fi pa àdí wá di pé mò ń bọ̀ wálé ńjọ́ Friday, gbogbo àwọn rahimahullah yẹn ṣe wà ń dùn wọn wípé ẹ tiẹ̀ dúró, rahimahullah lọ́tún.
Rahimahullahu lósì, rahimahullahu lẹ́nu ọ̀rẹ́, Rahimahullahu lẹ́nu ọ̀tá.
Allahu Akbar.
Ó dàbí pé oore wá ní kìíní, àmọ́ tójọ́ kẹta báwọn kì í tún padà rí lóore.
Allahu Akbar.
Ọlọ́run dákun kó mọ́sà bá wa rahimahullah wọn.
Àmín, àmín, àmín. Níbi tẹ́ ti láǹdì náà láti gbé orí arípẹ́ lòmíì yóò ṣaláìsí, àwọn èèyàn sọ tiwọn lọ́tọ̀. Arípẹ́ kódà ẹni tí ò gbà ti súnà ànábì gan sallallahu alaihi wasallam gan ògbà ta ló kú gan. Ẹ wò gbà tán sọ̀rọ̀ pé àwọn kan ń donate, á tún pé ẹni tí ò ń ṣe mùsùlùmí gan sọ pé ah, kódà padà débi pé mo padà ń rí pé ẹlòmíì gan kì í ṣe mùsùlùmí wọn pé, "Ah, but I like this man because what this man is saying is good. Ah, but the way he ṣe mùsùlùmí yẹn, no, I like him, I like what he's saying." Ìdáyà Ọlọ́run ọba kì í ṣe nǹkan tí èèyàn máa ń rà. Ló fà á jẹ́ pé mùsùlùmí, ẹni tí ò ń ṣe mùsùlùmí, ẹni tó ń ṣe súnà, ẹni tí ò ń ṣe súnà gan, wọ́n ń ṣàdúrà fún wọn. Kí ni tẹ́ rí pé ó lè jẹ́ okùnfà irú nǹkan báyìí?
N tẹ́mi rí kíní ò tú sí lọ́dọ̀ tèmi, Allahu a'lam, òun ni hadith Ànábì wa Muhammad Òun ló ní tolúwa bá ti fẹ́ràn ẹnìkan nínú àwọn ẹ̀dá rẹ̀, Olúwa ó kéré sáwọn ará sánmà.
sallallahu alayhi wa sallam. Allah.
Ẹ̀yin ará sánmà, Lágbájá ọmọ lágbájá, mo fẹ́ràn rẹ o, ẹ̀yin náà sì máa bá ń fẹ́ràn rẹ̀.
Ẹ máa fẹ́ràn. Allahu akbar.
Àwọn ará sánmà wà kí bẹ́ẹ̀ fún ara wọn, àwọn màláìka ó kí bẹ́ẹ̀ fún ara wọn, títí àwọn yìí náà wà tún wá ké sáwọn tí ń bẹ lórí ilẹ̀. Ọlọ́run ọba fẹ́ràn lágbájá ọmọ lágbájá, gbogbo yín náà ẹ sì máa fẹ́ràn rẹ̀.
Allahu
Ẹ àwa mọ̀, àwa gan tá à ń jọ ń rìn, a mọ̀ pé ẹni tá à ń jọ ń sùn, tá à jọ ń jí, a mọ̀ pé ẹni ìfẹ́ tó tó báyìí ni.
Allahu
Torí pé nígbà tá àfa wa kú tán la wá di tí kálukú wá ń fìfẹ́ hàn náà, wá ń sọ̀rọ̀ fẹ́ ní kálukú wá ń sọ̀rọ̀ Pé fẹ́ hàn kọ́.
Kì í ṣe pé torí pọ́n fẹ́ hàn ó pé Ẹlòmíì ò pé torí ẹ mọ̀ pé ní sáyé social media pé àwọn ìkíní tí ń trend ni.
Ẹ ó kọjá pé ń trend o. Kódà ń gbà mo rí tẹ́nìkan fẹ́ fi kíní òní ṣe fáàrí, kan náà àwọn oníṣúfì ni. Wà fẹ́ ṣe fáàrí pé sẹ́ni pókù tí yín ló kù yìí, tí gbogbo wa náà tá ń bá yín
Tá ń bá yín kẹ́dùn yìí. Ok, tá ń bá yín yìn.
Tá ń bá yín yìn, tí wọ́n wá kú tán yẹ ẹ wá ní mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Àìrọ̀ ẹ̀yin kọ́ lẹ́yìn yìí.
Allahu
Ní tó ní ẹ mọ yìí ni ò jẹ́ mọ bẹ́ẹ̀ ti control ẹnu yín lẹ̀ fi yìn. Ẹ̀ tá a bá ní ká wo bẹ́ẹ̀ tí máa ń ṣe, kì í ṣe ẹ̀yìn ló yẹ ká gbọ́. Àmọ́ n tó reality ti ń bẹ́ńlẹ̀, ó ti kálukú débi pé ò gbọ́dọ̀ má sọ pa ẹni yìí o.
Ẹni yìí gan òun gan ní kó dí wọn lẹ́nu padà.
Padà ṣe pé nígbà tí lásìkò tí ń kó dí wọn lọ́wọ́, ìbá amẹni tí ń ṣe pé amẹni ó ti lérí, kódà amẹni tó ti fi ọlọ́pàá kóòtù lérí, amẹni tó ti ní tí ò bá lọ rí retract kíníkan kíníkan lòun ó ṣe, tí ń padà tún jáde pé àwọn kan náà wá bẹ̀rù lòun fi wá sí gbà. Kálukú ò wá ní option mọ́ kọjá pé àfikán máa yin.
Allahu Akbar.
Kódà mọ́ nínú àwọn àgbàlagbà afá, wọn ní bínú ní dákọ wọn, àmọ́ wọn kàn ti mọ̀ pé àlàálùmọ̀ yìí sì sọ̀rọ̀ yìí fọ́rẹ́ rẹ̀.
Allahu
Nínú àwọn àlùfáà ńlá táwọn èèyàn mọ̀ ni, nígbà tọ́rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ tálàlùmọ̀ yìí ṣe àwọn èsì kan fún wọn, àwọn á pè pé àá ọ̀sì wá ṣe mí báyìí, irú dé.
Ọ̀wá ọ̀tún wá tú ta báyìí.
Àfáà ni ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ sọ yìí náà ni, tẹ́ sọ yìí náà ni, tẹ́ sọ yìí náà ni, bó lọ sí àwọn personality mọ́.
Wọn wo personality pé Ọ̀rọ̀ òdodo lélẹ̀.
Ẹni tá a wí yìí tẹ́ wò pé ẹni tí ó jẹ́ last person tó lè gbà fáànù.
Allahu Akbar.
Ọmọ bo ní ọ, àwọn lọ ni mí, ọmọ báyìí ni mí, ọmọ mùdírù báyìí ni mí. Ah, nílé yín gan, èmi gan wá kéwú mẹ́.
Allahu
Bọ́ọ̀bá èmi gan wá kéwú lé yín, èmi gan wá sí báyìí, èmi ẹ wo bí tán ti ń bọ̀. Ní padà ń sùjádà pé èmi gan wá kéwú ní Èmi gan wá kéwú nílé yín.
ọ̀dọ̀ bàbá.
Ṣógbó là ń lọ, bó là ń bọ̀ ni pé kálukú ò ní option mọ́ kọjá pé àfi kan sọ tí wọ́n ń sọ. So ó kọjá tẹ́lẹ̀ kó fi ṣe fàárí. Ipe Kì í ṣe trendy, kì í ṣe kálukú tí wá di pé tó ń rìn ní sínú kálukú náà wá ń sọ.
Kì í ṣe trendy o.
Àìmọye àwọn àlùfáà nù súnà mí kan tó yẹ pé àìmọye àwọn èèyàn yóò kú ẹ̀ nídìí kan kọ rahimahullah.
Allah.
Ìgbà tó dibi tàfà yìí, kálukú òǹgà tí ń padà ń kọ rahimahullah. Kálukú òǹgà tí ń padà ń ṣe wá sí débẹ̀. Kálukú òǹgà tí ń padà ń pè, tí ń padà
Orí wá sí Jímọ̀ tó tẹ̀lé, ó dàbí pé kò fẹ́ ṣe kútúbà míì mọ́.
Kò sí kútúbà míì mọ́, gbogbo kútúbà tán ṣe ń lẹ̀ Yorùbá yìí, ó fẹ́ rí ẹ̀kẹ́ ní kálukú mọ̀ dà
Kọ́dà a tún rí ní ilẹ̀ Egypt gan lọ́hùn tó yẹ pé a tún rí àwọn
àtúrà bẹ́ẹ̀ ni láti Egypt. A mọ̀ wà lórí gúrùpù kan wọ́n ń pè ní Multaqal Ulama. Àwọn ará Benin Republic, àwọn ni wọ́n ní gúrùpù yẹn. Alálùmọ̀ yóò sí ń bẹ̀ o ní gúrùpù tí La ó kù ládùá fànáwò yìí pọ̀.
wọ́n tún fa àdúrà ránṣẹ́. Allah.
Kódà tó fi ń di bí ìjẹta, mo sì ń rí tẹ́nìkan tún àti wọ́n ti ṣàdúrà láti gbogbo ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ o. Nígbà tí ó di ìjẹta, ìkẹ́kọ̀ọ́ tó lọ gbé líǹkì wọn kan ní ó kàn tó ní ah, ẹja tún wo kí n tá lálùmọ̀ yìí sọ yìí. Ẹni ó ní gbédé báyìí, kálukú tó bẹ̀rẹ̀ sí ní kọ́mẹ́ǹtì nínú gúrùpù yẹn ni pé rahimahullah, ah, àfa yìí sí gbá, àfa yìí sí gbá, àfa àwọn tí ń wí yìí, àwọn parafisa, àwọn dakatira, àwọn kibarul ulama ní Benin Republic, àwọn ni wọ́n bima fi sunniyuna wa sufiyuna àti gbogbo orú nǹkan tí máa ń bẹ́ẹ̀.
Táwọn náà rí pé
Àmọ́ kálukú ní option kọjá pé àfi ká sùjádà fẹ́ tọ́lọ́wọ́n bá ní àsùjádà fún. Allahu ta'ala.
Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala kó dákun lẹ́ẹ̀kan sí kó bá gbà bọ́ wọn. Lọ́wọ́ parí, ẹ rí i pé gbogbo àwọn tó wà tó so mọ́ lọ́tún lósì, Torí ìgbà míì wà tẹ́ pé Ọlọ́run á máa tú àṣírí yàn ní ti dáadáa. Dáadáa Ọlọ́run ní kó jẹ́ yìí. Ẹlòmíì ìdàkejì ni. Ẹ wo, ẹ sọ̀rọ̀ nísìn pé tó bọ́n ṣe kú nísìn, àwọn old clips lọ́tún lósì, àtúnrà àwọn, èmi náà tún rà àwọn kan láìpẹ́ pé ah, Allahu Akbar, ọ̀rọ̀ rí. Ẹlòmíì ò wá kú nísìn, gbogbo ibi tán ti sọ̀rọ̀ àwọn súnà nábì láìdáa ni wọ́n máa rọ́ jáde bá mú.
Allahu musta'an.
Ẹlòmíì tán ti pe àwọn sọ̀hábé lórúkọ tí ò dáa ni wọ́n rọ́ jáde bá mú.
Allahu musta'an.
Tó ẹ dákun, ẹ jẹ́ ká ẹ bá pàrọwà sáwọn èèyàn, torí alikiyama kì í sọ̀rọ̀ ọjọ́ kan fa.
Allahu musta'an.
Ẹ dákun.
Ọlọ́run kó dá kó má ṣàṣàlékún dáadáa fún wa.
Àmín.
Gbogbo àwọn táwọn náà bá ń ṣe ìtìsáàbù sọ̀rọ̀ kéwú ilẹ̀ Yorùbá, tó ní kálukú kan máa wò jẹ́ ń sọ tọ́lọ́run bá ní mo lè rí. Kódà ẹlòmíì yóò tún sọ fún rẹ̀ pé mo kàn fẹ́ dá wàhálà alẹ́ ni. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tí ó dàbí pé àmọ́ fi dá wàhálà alẹ́, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ ń bi eléyìí o. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ ń bi eléyìí o. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ clips tá a fà ṣe, ẹ mọ́jà àwọn èèyàn orí eléyìí mọ́, àfẹ́ kò fẹ́ sí.
Kò sí.
Kò fẹ́ sí. Yìí tá a fà bá tún fi fèsì gan, ẹ tún pé ah, ó dà, èsì yìí sì ó tún ti ń bá Bá àwùjọ mu.
Ń bá àwùjọ mu ni.
So ẹ dákun, gbogbo àwọn tó bá dàbí àwọn àgbàlagbà fún wa, àbá dàbí akẹgbẹ́ wa, àbá dàbí pé wọ́n tó wa, táwọn náà kàn máa ń sọ ntọ́lọ́n bá lẹ́nu wọn bá kálukú bẹ̀rù Ọlọ́run ọba o. Bí ó ti rí òun náà rí o. Ká mọ́ torí ń tà wá súnà súfí, súnà bídà, ìmánì, kúfúrú, ogun tí ń sì ń lọ láàrin wa, ẹ mọ́ ìjọ wa sọ kálukú dìdàkudà. Kálukú wa wò pé gbogbo tí n bá lè wí òun náà ni mo sọ. Ẹ lábẹ́bẹ̀ náà ní sì tún sọ kinní kan náà, ká sì tún mọ́ torí òun náà tún máa pera wa ló kọ tá a jẹ́, ká máa wá sọra wa ní tá a mọ̀ pé lágbájá yóò rí bẹ́ẹ̀. Al-Alma'i alayhi rahmatullah, ọlọ́mọṣà bá wa kẹ́ wọn. Nígbà ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ tán, táwọn míì kọ́kọ́ fẹ́ kíàbò sí bọnú ẹ̀, tán rò pé àwọn lè darú. Mo fi ní Ọlọ́run ọba ló control kálukú, ẹ ní option àfi kẹ́ mọ́ yìí. Àwọn kan ti fẹ́ yírọ̀ kan wá pé ẹ má kí ni ẹni tí mo ń bú lágbájá.
Ó bá àgbàlagbà ní.
Ó bá àgbàlagbà ní. Ó bá àwọn ará wọn náà ní pé ẹ̀sùn ẹlòmíì o. Eléyìí bú àwọn.
Ń bẹ́nu àwọn èèyàn tó pọ̀ tán jáfà tán kú ní ọ̀dọ́. Kódà nílọrin wa tá a wà yìí náà.
Eléyìí ò sí tẹ́ ń sọ yìí. A tún wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bá a tún wá dọ́dọ̀ bàbá wọn náà, alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah, alhamdulillah. Ẹ̀rí pé ẹnìkan lọ́dọ̀ bàbá ńgbà tó lọ rí kí wọn. Ní fi rí lẹ́ńbẹ̀ pé mọ́nájú wọn ò papọ̀. Ẹ̀ á gbọ́. Bàbá náà sì gbọ́ pé ntẹ́ni náà wí lóòótọ́. Àmọ́ bàbá mọ̀ pé ọmọ táwọn bí, àwọn ọmọ táwọn tọ́ sí lára.
Allah.
Nígbà tá à ń padà ń sọ àwọn kinní kan, bàbá ní àwọn iṣẹ́ tó ti parí láti ilé, òun náà ní nǹkan tá à ń rí. Ṣé lódodo sì rèé, àáfàá náà ò lè má sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rò pé àwọn ń ṣe àtọ̀dọ̀ bàbá àwọn ni ti ń bọ̀. Ló jẹ́ pé fi hadhihi al-munasaba, nínú ẹni tó yẹ ká kí lára Al-Alma'i, wallahi tá a bá ní sàbòsí wọn, ò yá kí bàbá wọn. Ò yá kí bàbá wọn. Fadilatu Sheikh Al-Mudir Salih ibn Salman ibn Abdul Aziz Al-Ilori, ọlọ́mọṣà bá wa kẹ́ wọn, ó sì bá wa rọ̀ wọn lójú. Wọ́n ròyìn bí bàbá tí máa ń dà wọ́n láàmú nítorí ọ̀rọ̀ kéwú. Bàbá tó wá ń já mọ́, bàbá wa ń sọ àwọn ọ̀rọ̀ kan nípa ara wọn lánàá, tá à ń rí wọn ní alásàjẹ àti bọ́n ti yáyọ ọkàn.
Tó wá lápá lára ọmọ.
Bọ́n ti wá ń sọ wá ní ah, íńtẹ̀sí wá sọ yìí, Al-Alma'i náà mà wá rí báyìí. Kódà báyìí la gbọ́ nípa rẹ̀, kódà báyìí la rí nípa rẹ̀, kódà báyìí la rí nípa rẹ̀. Abẹ́lẹ́wọ̀n ọba ọlọ́mọ sí àṣì dáadáa fún wa. Àmọ́ kó ní kálukú dákun torí Ọlọ́run, ẹ̀já rántí o, ẹ̀já rántí ọjọ́ àti sùn, ẹ̀já rántí ọjọ́ tí ó kọ àwa nìkan. Gbogbo tá a bá máa sọ, ẹ̀jẹ̀ jẹ́ ní tó ṣe pé ńgbà bá kú tán, àwọn èèyàn sì lè máa gbé jáde pé ah ah, lágbájá ọmọ lágbájá ó gbàrú ìyànjú báyìí. Ẹ wo báwọn yẹn ti ń gbé. Kódà àwọn fídíò kan bẹ tèmi gan rí, wọ́n á wò pé ńgbò làfà ṣerú wá sí yìí.
fídíò yìí
Kó lè bẹ́ẹ̀ mo ti wá mọ̀ pé àti wọn bá gan lèmi gan máa ń gbọ́ wá sí Al-Alma'i yìí. Tó máa eléyìí mi kò gbọ́ rí, eléyìí ó ti wá kọjá tẹ́ sọ pé àìní. Ẹ mọ̀ pé tá a fà kanlẹ̀ kanlẹ̀ jókòó tá a fà ṣe ni. Allahumma ighfir lahu warhamhu.
Àmín. Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tí ó ṣe wá ní mùsùlùmí. Abẹ́ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kó dákun kó pa wá lórí dáadáa àti déédéé. Ọlọ́run Ọba gbogbo àti a bá lò láyé, kọ́lọ́run Ọba kó dákun kí ó jẹ́ kí a lò lórí dáadáa. Gbogbo àtà bá parí náà, kọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala kó dákun kó jẹ́ kí a tán lórí dáadáa. A dúpẹ́ lọ́wọ́ àwọn àfáà wa, a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Abẹ́ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó bá sọ yín dé ilé láyọ̀ àtàláfíà àti gbogbo àwọn ọmọ ìyá tí wọ́n tẹ̀lé yín wá náà. Erigun tí a máa parí ètò sí ní òní ni abẹ́ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kó bá ṣe dáadáa fún àwọn tí wọ́n wò wá náà. Èmi àti Sheikh Abdulhakeem Kutubi à ń kíra pé subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.